الحمد لله رب العالمين، وسلام الله على عباده المرسلين، صلى الله عليهم وسلم أجمعين، وعلى كل المؤمنين والمؤمنات إلى يوم الدين. أما بعد، أدوك لدى الله، àtúndúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àkára ọpẹ́ wa pé Alhamdulillah Rabbil alamin. Ọlọ́run tí ó kádàrá káṣì máa bẹ, tó sì kádàrá káṣì máa wà, ó wá kádàrá wíwà wa àti mímáa bẹ wa, ó kádàrá lórí Islam àti ìtẹ̀lé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Èyí náà la fi ń dúpẹ́, ní ìtorí pé tá a bá dúpẹ́ kí ló kù tá a fẹ́ ṣe. Ọlọ́run kó wá dákun kó bá wa gba ọpẹ́ wa, kó sì gba ìyìn wa, kó sì bá wa ṣe gbogbo ń tá ń fẹ́, kó sọ ọ́ di rọrùn fún wa. La ilaha illallah Muhammad Rasulullahi sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá wa kẹ́ Ànábì Muhammad, kó sì bẹ́ wa kẹ́ àwọn sàhábà al-kiram látòkè délẹ̀, kó wá ṣíjú àánú wò wá, kó sì má padà lẹ́yìn wa, kó sì dákun kó má jẹ́ kí Ìsìláàmù náà kọ́lọ̀ dákun kọ́lọ̀ má jẹ́ ó sú wa láti máa ṣe, kó sì má rẹ̀ wá, torí pé iṣẹ́ Ọlọ́run ò gbọ́dọ̀ rẹ̀ èèyàn, ìmáa sin Ọlọ́run náà ò sì gbọ́dọ̀ rẹ̀ ẹ̀dá, ní ìtorí pé Ọlọ́run nìkan ní kìí rẹ̀. A wà máa bẹ̀ bí kó dákun kó má jẹ́ ó rẹ̀ wá, ká lè máa lókun tá máa fi ṣe. Lẹ́yìn tá tọrọ kẹ́gẹ̀ fún Nábì, àtọrọ àdúrà fáwọn tá jáde lára wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn tí wọ́n kọ́ ẹlẹ́kọ̀ọ́, Ọlọ́run bá wa kẹ́ àwọn náà. Àwọn tí wọ́n kù láyé nú wọn, Ọlọ́run jẹ́ gùn lẹ́mìí kálẹ̀ láfíà. Àwa náà kọ́lọ̀n kó ṣíjú àánú wa, kó ṣàánú fún wa, kó jẹ́ kí Islam náà túbọ̀ rọ̀ wá lọ́rùn dáadáa. Ramadan lọ náà nù ni, lẹ́yìn tí ń túmọ̀ sí pé ó ti di 18 níjọ́wò náà la sì bẹ̀rẹ̀. Àwọn kan ti lọ léyìí tá bẹ̀rẹ̀ yìí náà. Ọlọ́run ṣe àwa kù ń bẹ̀, mímọ̀ ṣe kọ́ o, kìí sì ṣagbára o, Ọlọ́run ni o. Ìyẹn náà tó ká máa fi dúpẹ́ lọ́dọ̀ ẹni tó ní wá o, kó wá dákun kó gba ọpẹ́ wa, kó sì má ṣe Ramadan eléyìí lẹ́yọ̀ kan tó kù fún wa. Naam, lánàá à ń sọ̀rọ̀ nípa an-nusukh. An-nusukh yẹn a ní abala méjì nìtúmọ̀ tó wà fún. À ń pè kan ní nusukhul ilgha'i, ń ta hakó pátápátá alọ́ọ̀kẹ́ kò ní wúlò mọ́. A dẹ̀ ń jẹ́ pé wá pé nusuku At-tathbit tàbí ká pè ní nusukhu at-tasjil. So nusukhu yẹ pé ká kọ nǹkan lẹ̀ kí nǹkan fẹsẹ̀ rinlẹ̀ náà ló wà. Àmọ́ ìgbìyànjú làwọn àfáà ń bá débi pé àwọn àyà kan bẹ mansukhatun, pé wọ́n pa wọ́n rẹ́, pé àwọn àyà kan bẹ nawasikhu làwọn ń pa nǹkan rẹ́. Nínú Al-Qur'ani èyí tọ́lọ́run fi rán Nábì yìí, kò sí àyà kan tó pa kan rẹ́. Àmọ́ àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀, àwọn náà gbìyànjú dé bẹ́ẹ̀ pẹ̀lú làákàyè àti ìrònú gẹ́gẹ́ bí nǹkan tó wá bá wọn. Challenges ló dé bá wọn látọ̀dọ̀ àwọn Yahudi tí wọ́n sọra wọn dàfà wọn ni wọ́n ń pa àwọn àyà Kùránù rẹ̀. Fídíò kan bẹ tó yẹ pé ìkan nínú àwọn ọmọ àfáà wa ló ṣe, ó sì mú àwọn àyà wá tó ń sọ pé àyà kan pa àyà kan rẹ̀. Àyà tó sì mú wá ó pẹ̀lú àyà tó yẹ kálò lánàá tá a ṣàlàyé lónìí. Mo wá ń sọ fẹ́nìkan tí ń bá mi ń ṣe fàǹfà lórí ẹ̀, mo ní bí èèyàn bá ní násìkò ń bẹ, èèyàn ò lè bàjá torí nítorí kà ní sọ. Ọ̀gbọ́ ó wá kú kóun náà wá ronú sí, kó ṣe wàhálà sí pẹ̀lágbọ́yé tọ́lọ̀ bá bẹ́ fún kó wá ní ó máa determine ọ̀rọ̀ tá sọ. Ẹnìkan ń sọ fún wa yí pé àwọn àyà kan bẹ tó pa àyà rẹ̀ kò dáràn lọ́dọ̀ wa, ọ̀dọ̀ Ọlọ́run tó ní ló ti dáràn, torí ìkọjá ààyè sọ́lọ́run ni, ìkọjá ààyè sọ́rọ̀ Ọlọ́run ni. Ànábì ò dánrú rẹ̀ wò, Ọlọ́run ò sọrú ẹ̀ fún Ànábì. Àmọ́ in tí àwa ò ṣe lè bá wọn jà, táwọn náà ò lè kọjú jà sí wa náà ní hadithu kan tí wọ́n lánàbì ló wí. Tá a bá ń sọ pé hadith, ọ̀rọ̀ ní jẹ́ bẹ́ẹ̀, èyí tá ń sọ yìí náà ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ náà sì ní wípé wọ́n lánàbì sọ wípé sallallahu alayhi wa sallam wípé man ijtahada fa asaba lahu ajrani wa man ijtahada fa akhtaha lahu ajrun. Ẹni yóò tí bá jẹ́, ẹni yóò tí bá jẹ́, kódà kó jẹ́ orientalist, man ijtahada náà tó wá gbìyànjú lórí ọ̀rọ̀ ẹ̀sìn tàbí lórí ọ̀rọ̀ ọ̀ṣẹ̀mí ti gbésí ayé. Ìgbìyànjú làwọn òyìnbó bá débi pléènì, àwọn kan fò, àwọn kan wọ́n fìdí rẹmi kan tó máa bọ́ sójú ẹ̀. Gbogbo gbìyànjú téèyàn bá ṣe, tó bá ṣe gbìyànjú ní wàhálà kan ló ṣe, àìsùn kan ló ṣe, ó wá bọ́ sójú ẹ̀, wọ́n ní yóò gba ẹ̀san méjì: ẹ̀san wàhálà rẹ̀ tó ṣe, ẹ̀san kó tó wá ṣe nǹkan yẹn, nǹkan ní bọ́ sójú ẹ̀, ó sì ń wúlò fáwọn èèyàn. Ẹlẹ́ẹ̀kejì lẹ́nu tó yẹ pé ní òun ṣe gbìyànjú, ìgbìyànjú yẹn ò bọ́ sójú ẹ̀, àmọ́ wàhálà kóun náà ṣe gbìyànjú, ó ṣàìsùn, ó ṣe wàhálà, ó ṣe wádìí, ìgbìyànjú náà ni. Àwọn kan gbà pé àwọn àyàtò mansukhatun ń bẹ, àwọn kan sọ pé kò sí. Nínú àwọn tí wọ́n ní kò sí làwa wà nínú Al-Qur'ánù ni o. Ọ̀pọ̀tọ̀ ní ká sọ pé abrogator ń bẹ, ó wà, àmọ́ kò sí nínú Al-Qur'an. Kódà àfáwà ad-Daktor Muhammad Juma Ali tí wọ́n jẹ́ al-Mufti Sabiq, ìkan nínú àwọn adájọ́ ẹ̀sìn tí wọ́n jẹ́ mufti Lazari, lára àwọn tí wọ́n ti kọjá tí wọ́n ti ṣe mufti sẹ́yìn, wọ́n jẹ́ kó yé wa yí pé la nuskha fil Qur'an al-Karim, kò sí nǹkan kan tó pa nǹkan kan rẹ́ nínú al-Qur'an, kò dẹ̀ sí nǹkan kan tí wọ́n parẹ́ nínú al-Qur'an. Àmọ́ nasikhu àti mansukhu ṣe kí ni ó ń bẹ. Nasikhu àti mansukhu méjì ló wà. Alákọ̀ọ́kọ́ náà ni pé al-mu'jizatu mansukhatun, mírèkù kan tánàbì kan ti lò, tí mírèkù yẹn tẹ́ra rẹ̀ ti kọjá, ṣe pé ó ti wà abrogated. Ànábì mi tóun bá dé, mírèkù tóun náà mú wá yẹn yóò máa já sí pé ní nasikhatun lil mu'jizati nabiyyi qablahu.
fún mùjísà tá nẹ́bì kan ṣe ṣáájú tí ẹ wà. Nígbàtí Nóà ń bẹ láyé, mírèkù àwọn èèyàn wọnú ọkọ̀, wọ́n lọ bẹ́ẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ń bẹ. Ńgbà Nábì Ibrahim dé, mírèkù tiẹ̀ òun abrogéètì ọkọ̀ Nóà. Ìròyìn yẹn làwọn tí wọ́n ń bẹ láyé Ibrahim ń gbọ́, wọ́n rí ṣẹlẹ̀ yẹn, àmọ́ wọ́n rí ṣẹlẹ̀ ti Ànábì Ibrahim. Ńgbà Ànábì Ibrahim lọ tó kan Musa, èyí tí Ibrahim mú wá ó ti dọ̀rọ̀ lójú ayé ẹ̀ ní mírèkù yẹn mọ́, ó ti wà mẹ́súkà, wọ́n ti abrogate ẹ̀. Musa, mírèkù Musa abrogate mírèkù Abraham. Bí ìrọ̀pọ̀ ń gbádùn rẹ̀ nísìn. Ńgbà Ànábì Ìsá dé, àwọn mùjísàtù tiẹ̀ wọ́n abrogate mùjísà Musa, torí pé mùjísà Musa ò ṣàǹfàní lásìkò yẹn mọ́. Al-Qur'ani yìí tó ń wá ń jẹ́ al-mu'jizatul ulya, mírèkù tó dàgbà jù tí ó máa exist títí láéláé, òun ti abrogate gbogbo àwọn tó kù, abrogate kan nù. Ṣọ̀pẹ́ àríkùránì ní ìsìn, àrọ́pa Musa, àrá àwọn ẹyẹ tí Ìsá tó fa màmá tó fàtẹ́gùn sí, àwọn iṣẹ́ rẹ̀ tó ṣe yẹn àrí mọ́, àrí tà nẹ́bí Musa mọ́, àrí ti Dáúdà mọ́, àrí ti Ayúbà mọ́, àrí ti gbogbo wọn mọ́. Ẹyọ kan tó kù tá rí náà ni tànà Muhammad, léyìí tó ń túmọ̀ sí pé ìwé yìí fúnra rẹ̀ abrogator ni, ó abrogate àwọn mọ̀jísáàtì yẹn, torí pé tó bá fẹ́ gbọ́rọ̀ àwọn mọ̀jísáàtì tá a sọ yẹn, ó máa kà nínú ìwé yìí tó máa fi mọ̀ pé ìwé fúnra rẹ̀ miracle. Ọ̀nà kan nìyẹn. Sọ pé ìta sọ pé nínú àwọn ọ̀rọ̀ Al-Qur'an kò sí kan tó abrogate kan bẹ̀, a máa abrogator ń bẹ. Sọ pé kan mọ́ mú wáyìí, irú abrogator èyí tí mo mú wáyìí lọ́lọ́wọ́n bá ń sọ fún Ànábì wípé wa idha baddalna ayatan makana ayatin, nígbàtàwọ̀ Ọlọ́run tá a wá fi ọ̀rọ̀ sísọ fánẹ́bì tá a fi rọ́pò iṣẹ́ ìyanu àwọn ànẹ́bì tí wọ́n ṣáájú ẹ̀. Ṣọpa káyà ẹ lánàá, torí pé Ọlọ́run ti ṣe bẹ́ẹ̀, wa idha baddalna ayatan makana ayatin, nígbàtàwọ̀ Ọlọ́run bá tá a pààrọ̀ irú ran mọ̀jísà tá mú wá tẹ́lẹ̀, táwá sọ di wáyìí tí ó mẹ́ jẹ́wèé tí wọ́n mẹ́ lò títí ayérayé, tí ó sì ní sígbà kan tí ò ní bá mu, tí ò ní sígbà kan tí ò ní bá lọ. Ọlọ́run àbá wá ń sọ ń bẹ̀ wípé wallahu a'lamu bima yunazzilu, Ọlọ́run àbá fúnra rẹ̀ ló nímọ̀ jù lórí tó ń sọ̀kalẹ̀ fánẹ́bì tó fi ní kò wọn ò ní fún un níṣẹ́ àánú mi bí tàwọn tó kù, tó wá jẹ́ Al-Qur'ani nìkan ló fi ṣiṣẹ́ ìyanu ẹ̀. Ọlọ́run fúnra rẹ̀ ní ń sọ bẹ́ẹ̀. Bá tí wá ń wì, ẹlòmí ó tún wá máa sọ̀rọ̀ pé ìwọ iná ló máa ń sọ gbogbo ẹ̀, ìwọ ló lánàbí ò lọ sánmà, alọ́lọ́ léèyàn ò lọ. Mùsùlùmí sì ń ṣorí kúnkún sí. Àyà Kùránì ń bẹ tó ní kò rí bẹ́ẹ̀, kò sì sáyà Kùránì kan tó sọ pé irú ẹ̀ ń bẹ. Ọlọ́run ní Allahu a'lamu bima yunazzilu, Ọlọ́run bá ó nímọ̀ púpọ̀ lórí tó sọ̀kalẹ̀ fán nẹ́bì. Kàlú àwọn kèfèrí, àwọn tí wọ́n fẹ́ gbà fán nẹ́bì, ìntàwọn wá ń sọ ni pé innama anta muftarin, aládàdà pààrọ̀ ni ọ́, aládàdà pààrọ̀ ni ọ́, yẹni pé ẹni tí ń múra rẹ̀ nígàn, tí ń fi rọ́ tan ayé. Ọlọ́ni bal, àmọ́ kò rí bí wọ́n ti wíhun, aktharuhum la ya'lamuna, ọ̀pọ̀ wọn ni ò mọ̀ bẹ́ẹ̀.
Torí ń tà ń sọ kalẹ̀ fún yẹn, nazzalahu ruhul qudusi, ẹ̀mí mímọ́ ní ń sọ kalẹ̀ wá, min rabbika, látọ̀dọ̀ Ọlọ́run àbá rẹ̀, bil haqqi, pẹ̀lú òdodo, liyuthabbita alladhina amanu, láti lè jẹ́ kẹsẹ̀ ó lè rinlẹ̀, láti fẹsẹ̀ àwọn tí wọ́n nígbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, láti fẹsẹ̀ wọn rinlẹ̀, kán lè dúró lórí tí wọ́n ń bẹ lórí rẹ̀. Wa bushra lil muslimina, kó sì tún máa jẹ́ oríire, kó máa jẹ́ dùnú fún àwọn tí wọ́n bá jẹ́ni tí wọ́n juwọ́lẹ̀, tí wọ́n gbà fánà Muhammadu. Ó wà ní wa laqad na'lamu annahum yaquluna. Àwọn Ọlọ́run fúnra wa a mọ̀ pé wọ́n sọ bẹ́ẹ̀. Láfi ní kí ìwé yóò máa jẹ́ mírẹ́kù fún wa nẹ́bì. Ọlọ́run á tẹ̀síwájú bẹ́ẹ̀, oní innal ladhina la yu'minuna bi ayati llahi. Ayati llahi ló wí. Tí ń bá ń sọ pé ayati llahi, ó ń sọ àwọn ọ̀rọ̀ ọnú Al-Qur'ani ní ń tọ́ka sí. A sì máa túmọ̀ sí àwọn òfin, a máa túmọ̀ sáwọn adájọ́, a máa túmọ̀ sí àwọn àkìlọ̀. A máa ń bí ó bá ti lo ayatan, kò ní túmọ̀ sí ọ̀rọ̀ inú Al-Qur'ani. Mo sọ fún wa, mọ́lọ́lọ́wọ́n bá lo áyà ní 82 times, tí ó sáfà kan láyé tó lè rí túmọ̀ kan fún ta lè sọ pé ọ̀rọ̀ inú Al-Qur'ani ní sọ. Tí ó bá sọ̀rọ̀ Al-Qur'ani, ó lè ní mí ní unna mí ní ayatun muhkamatun kitabun uhkimati ayatuhu. Bí ó ti máa mú wá nìyẹn, ó fẹ́ sọ àwọn ọ̀rọ̀ ọnú ẹ̀, yóò wá lọ ayatun. Tó bá fẹ́ sọ̀rọ̀ tó yàtọ̀ sọ̀rọ̀ ọnú rẹ̀, yóò lo áyà. Yá pé tó bá lọ sínú súrátù Yásìn, ó rí pé Ọlọ́run bá lo àwọn ọ̀rọ̀ wọn ni ó lò ń bẹ dáadáa. Nígbà tó bá ń rí níbi tí ń sọ̀rọ̀ pé wà ṣẹ́msù yanbaghi laha la yanbaghi laha an tudrika al-qamara wala al-laylu sabiqu an-nahar wa kullun fi falakin yasbahun. Ó rí pé tó bá lọ ní Al-Qur'an, tó bá wò kò jẹ́ tí wọ́n fúnra rẹ̀ bá wò láti inú àyà 37, wa ayatul lahum, àmì kan rèé fún wọn. Mo sọ fún wọn lánàá pé kalimatu àyà a máa túmọ̀ sí àmì. Kalimatu àyà a máa túmọ̀ sí al-mu'jizatu, iṣẹ́ ìyanu, mírẹ́kù. Kalimatu àyà a máa túmọ̀ sí alburhanu, àwíjàre tẹ́nìkan ò gbọ́dọ̀ takò. A máa túmọ̀ sí alhujja wà dìlálà. Dìlálà kan rèé, ọlọ́ni wa ayatun lahum, àmì kan lélẹ́yìn fún wọn. Kí lámì náà? Ìwọ náà wí wa ayatun lahumul ardul maytatu, àmì kan lélẹ́yìn fún wọn. Kí lámì náà? Al-ardul maytatu, ilẹ̀ kan tó ti kú, ilẹ̀ òkú tó yẹ pé tí wọ́n bá gbìn nǹkan síbẹ̀ kò ní wù. Ọlọ́run ní ilẹ̀ yẹn bó ti wá kú yẹn náà, àyà iná àpàdà wá sọ́ọ́dà láyé. Báwo la ṣe sọ́ọ́dà láyé? Anzalna alayha al-maha minas samahi, aṣọ omi kalẹ̀ láti sánmà, a ní kó rọ̀ wọnú ẹ̀. Ilẹ̀ tó ti kú ni ó sì jí dìde, ó sì dá láyé. Wa akhrajna minha, àwa mú jáde láti inú orú ilẹ̀ bá ní àbán, àwọn èso, àbán, àwọn arúgbìn, àbán, àwọn tí èèyàn lè máa jẹ. Fàmínú yakuluna, nínú wọn ń bẹ tẹ́ ń jẹ́ ń bẹ tẹ́sì máa jẹ́. Èmi ń bẹ àgbo lẹ́ẹ̀mọ́ fi ṣe, èmi ń bẹ ìpara lẹ́ẹ̀mọ́ fi ṣe, èmi ń bẹ ìtọ́jú ara lẹ́ẹ̀mọ́ fi ṣe. Ṣùgbọ́n pé àyà kan nìyẹn. Kí láyà yẹn? Dìlálátù, ìtọ́ka. Kẹ́lẹ̀ mọ̀ pé túláàsì ní ká gbà fún Ọlọ́run. Àmì kan nìyẹn nínú àwọn àmì tọ́lọ́run bá ń tọ́ka sí fún wa. Ó tún wá lọ sàlẹ̀ bẹ́ẹ̀, ó ń ka àwọn àmì yẹn, ń ka àwọn bọ̀ bẹ́ẹ̀. Ó tún ní wa ayatun lahum, Àmì kan tún lè léyìí fún wọn, al-laylu, òru nígbà òkùnkùn bá kùn, nasilakhu minhu an-nahara, jẹ́ pé láàrọ̀ òru yẹn náà lọ́sùn ti padà wá là jáde. Fa idha hum muzlimuna, nígbà tí wọ́n ti wà nínú òkùnkùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n wà tún wá jí sínú mẹ́lẹ̀. Ọlọ́run bá ó tún mú yẹn náà wá, ó tún tẹ̀síwájú bẹ́ẹ̀. Ó ní wa ayatun lahum, àmì kan tún lélẹ́yìn náà fún wọn tí ń jẹ́ ìtọ́ka, anna hamalna dhurriyyatahum fil fulkil mashhuni, bí àwọn Ọlọ́run a gbé àwọn àrọ́mọdọ́mọ wọn fil fulki sínú ọkọ̀ al-mashhun, tọ́kọ̀ yẹn ń lọ tí ń rìn lọ bẹ́ẹ̀. A ṣe bẹ́ẹ̀ fún Núhà, ọkọ̀ tí ò lóbélè, tí ò lọ́parun, tí ó sì lẹ́ńjìnì tí wọ́n máa fi wà. Ọlọ́run bá bẹ̀rẹ̀ orí pé ní tí mo fẹ́ lò ní pé yóò máa mú àwọn àyà yẹn wá. Gbogbo tó bá ti lórú ẹ̀, kìí ṣe ọ̀rọ̀ inú Al-Qur'ani ní ń wí, bí kìí ṣe pé àwọn mèremère nínú àwọn àrà nínú tọ́lọ́run bá dá, bí sánmà, bí ilẹ̀ẹ́lẹ̀, bí ibùdó, bí òkè, bí oòrùn, bí òṣùpá, bí ìmọ́lẹ̀. Ó lọ àyà yìí fún Al-Qur'ani ṣáńgílítì ló fi ní wa idha baddalna ayatan, ńgbà Ọlọ́run tá wá yí àmì kan padà sámì míì. Ìyẹn túmọ̀ sí pé irú yìí tí wọ́n máa lò tẹ́lẹ̀ táwọn fún wọn láwọn àríṣe mọ̀, bí kẹ́nìkan ní kó dò ó gbẹ, bí kẹ́nìkan ní ká dijú ó ríran, bí kẹ́nìkan ní ká fọ́jú ó ríran ká di tí ó gbọ́rọ̀, bí kẹ́nìkan ló kù kó dìde ńlẹ̀, bí kẹ́nìkan kó ní kómi ó máa yọ nínú àpáta. Ọlọ́láwọ̀ Ọlọ́run àwa lákọ̀ọ́ táà jẹ́ ṣerú ẹ̀ fún ànẹ́bì, torí pé a mọ̀ pásìkò ànẹ́bì yẹn, àsìkò tí wọ́n máa ń fọ̀rọ̀ challenge ara wọn ni, ọ̀rọ̀ ni wọ́n máa ń sọ ń gbà náà. Lọ́lọ́run fi ń sọ fún wa yí pé wa in kuntum fi raibin mimma nazzalna ala abidina, tẹ́ bá ń ṣe iyèméjì lórí ń tá a sọ̀kalẹ̀ fún ànẹ́bì pé kìí ṣe ìyanu, kìí ṣe ìyanu látọ̀dọ̀ Ọlọ́run, fàtú bí súratin min mithlihi, ẹ̀yin náà lọ mú súrà kan wá kó wá jọrú ẹ̀, kó ṣe déédéé rẹ̀, wadi'u shuhada'akum min dunillahi, kẹwàá lọ mú àwọn ẹlẹ́rìí tiyín wá, àwọn tí ó jẹ́rìí pé ọ̀rọ̀ rẹ̀ o tó ṣe déédéé ọ̀rọ̀ Ọlọ́run tó wá látọ̀dọ̀ àwọn, in kuntum sadiqina, tó bá yẹ kórodò lẹ bá ń sọ, tẹ́fẹ́ takò ń tà nẹ́bì mú wá yẹn, tẹ́fẹ́ sọ pé kìí ṣiṣẹ́ ìyanu. Ọlọ́run ní wa in lam taf'alu, àmọ́ tẹ́ bá lè rírú ẹ̀ ṣe, torí pé wọ́n lè rírú ẹ̀ mú wá. Ọlọ́run ní wa lan taf'alu, ẹ̀ tí ẹ lè rírú ẹ̀ ṣe ńgbà táyé bá ń jáyé. Fattaqun nara, tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ fattaqun nara, ẹ bẹ̀rù náà, ẹ sá fún ìyà náà, allati u'iddati waqudu annasu wal hijara. Ẹ̀dẹ́ pé níjọ́ tí àsìkò bá tó táwọn èèyàn ó bá wọ́bẹ̀, ẹ̀dẹ́ ènìyàn àtàwọn àpáta lọ́lọ́run bó máa fi ṣe ìṣẹ́pẹ́ igi tí ó máa fi kóná náà. Iná tá ń sọ yìí kí wá ní ó ṣe lẹ́mẹ̀ u'iddati lil kafirina, Ọlọ́run la pèsè ẹ̀ kalẹ̀ fáwọn tí wọ́n jẹ́ olùkọ́tọ̀ Ọlọ́run. Àwa ní àná Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run bá kò fún nírú iṣẹ́ ìyanu kárí kìíní kan kó fàyà bí iṣẹ́ ìyanu ẹlòmíì náà ní wípé ràkúnmí jáde látara àpáta. Iṣẹ́ ìyanu Mùsá ọ̀pá ló fi ṣe, omi jáde látinú àpáta, ó gbé àwọn ejò mì, ó fi sọ odidi ọ̀sà, odidi odò, ó fi sọ dẹ̀jẹ̀. Ó padà di pé gbogbo nǹkan lú wọn tààtà, gbogbo àwọn ẹ̀dùn ó dà wọ́n láàmú. Ọ̀pá yìí náà ni ó nà sí, ọ̀pá yẹn náà ni ó tún nà sí, tọ́lọ̀ wọn ò fi káwọn nǹkan yẹn kúrò. Tó bá wá lọ́wọ́ Súrátù Bani Isra'ila tí wọ́n ń pè ní Súratul Isra'i, òun náà ní Quran 17, tó bá lọ ka aya 59, ọlọ́ni wa ma mana'ana, kí ni tó kọ̀ fún àwa Ọlọ́run, an nursila bil ayati, tààlà ní sọ àwọn ayati, àwọn nǹkan àríṣẹ́ mọ̀, àwọn mírèkù, tààlà ní sọ wọn kalẹ̀ mọ́ fánàbí Muhammad lẹ́yìn tàwọn ànẹ́bì tó ti kọjá lọ, illa an kazzaba bihal awwaluna, kò sí ń tá a ṣe kọ̀ bẹ́ẹ̀ Dé ṣe pé níjọ́ tá ń sọ tàwọn tàná yẹn kalẹ̀, àwọn tá a sọ kalẹ̀ fún wọn padà pé nírọ́ ni. Wa atayna, Ọlọ́run tó fẹ́ ká mọ̀ pé mírèkù lòun ń sọ mẹ́, ó ní wa atayna samuda naqata mubsiratan, ọ̀sán gangan lójúkorojú, kìí ṣòru tí gbogbo wọn ń bẹ ní fètètè láwọ́ Ọlọ́run àbá láfún ànábì wa, láfáwọn ìran sàmúdáwá, lámú ràkúnmí jáde fún wọn mubsiratan, kìí ṣe pé ràkúnmí ló bí ràkúnmí, òkè ló wú bí ìgbà tí nǹkan lóyún, ó sì lanu, ràkúnmí sì jáde látara àpáta. Wọ́n fojú ara wọn rí bẹ́ẹ̀. Ọlọ́run ní tòun ti bá nínà zọ́lámù bí á, wọ́n padà wá pa ràkúnmí náà, wọ́n ṣàbòsí ẹ̀. Tòun ti bá ti sọ fún wọn pé adínà qatullahi, èyí tẹ́ ń wò yìí ràkúnmí Ọlọ́run ni, fàdàrúhà ẹfílẹ̀ tákòló fi àrùdín, ẹjọ́ máa jẹ́ ńlẹ̀ẹ́lẹ̀. Kí wá ló bí wọ́n nú, ẹ̀yin lẹ béèrè fún ràkúnmí, ràkúnmí ó máa mú mi, ẹ máa fọjọ́ kan lóòdò, ràkúnmí ó máa lo odò lọ́jọ́ kan. Níjọ́ tí odò bá kàn wọ́n, ràkúnmí ò ní lo odò lọ mú mi. Àwọn wá wò pé ah, táwọn ó bá débẹ̀ níjọ́ kejì, odò ó ti dàrú, ràkúnmí ó ti mu omi gbẹ. Wọ́n wá rò pé kí làwọn lè ṣe, wọ́n gbàgbé bí ràkúnmí yẹn ti jẹ́. Kìí ṣe ràkúnmí tẹ́nìkan bí, ràkúnmí tọ́lọ́run bá mú jáde látara àpáta ni. Wọ́n padà wá pa ràkúnmí náà, Ọlọ́run padà wá da àwọn náà rú, ó da ojú ilẹ̀ bólẹ̀ fún wọn. Ọlọ́run ní kí sánmà kó padà sókè, kí ilẹ̀ yìí kó padà sílẹ̀, kí nǹkan dàrú mọ́ wọn lọ́wọ́, láti jẹ́ kán mọ̀ pé bí a bá fún yàn níṣẹ́ àmì, ẹ̀yin lẹ béèrè fún pé tó bá lè ṣe nǹkan báyìí àgbà ọgbọ́. Ọlọ́run wá ṣe tán ẹ̀gbà ẹ̀ ń kọ lẹ́tà sí yà nìyẹn. Ọlọ́run wá ní wá máa nursilu bil ayati illa takhwifa, ayé mú àmì wá bí ìbá ṣe pé a fẹ́ fi dẹ́rù bá àwọn èèyàn. Wọ́n máa béèrè ni, wọ́n sì béèrè lọ́dọ̀ ànẹ́bì náà, wọ́n béèrè lọ́dọ̀ ànẹ́bì. Ọlọ́run ò wá fún ànẹ́bì ní kankan rárá yàtọ̀ sí Al-Qur'an. Mírèkù tí ń sì ń bẹ nú rẹ̀, la ilaha illallah, gbogbo àwọn discovery táwọn onímọ̀ ń pariwo léni, ó rí pé Al-Qur'an ti sọ lọ́jọ́ tó ti pẹ́ wá, tẹ́nìkan ò tiẹ̀ nílérò wípé àà sórí bí àbí òrí bẹ́ẹ̀. Ìyíhun nìyẹn, ìyẹn mírèkù kan nìyẹn tó yẹ pé mírèkù Musa ó pa tábúrámù rẹ̀, mírèkù Ìsá ó pa ti Musa rẹ̀, mírèkù tànẹ́bì ó pa gbogbo ẹ̀rẹ́ ìkànnù. Àmọ́ nínú Al-Qur'ani kò sí pé àyà kan pa àyà kan rẹ̀. Ìyẹn náà lọ̀pọ̀ sì gbọ́ ni wọ́n á ń gbé sínú Al-Qur'ani. Wọ́n wá mú àwọn àrònú, wọ́n fi mú àwọn àyà, wọ́n máa jọ mọ́ra wọn látara pé kò yé dáadáa. Mírèkù násìkò ẹlẹ́ẹ̀kejì ta lè sọ pé abrogator àti abrogated ta tún lè mú wá náà làwọn òfin kan tí ò fara rọ sáwọn aràn míì tọ́lọ́run ráwọn ànẹ́bì sí wọn ká ànẹ́bì ó tó dé. Tó yẹ pé sísọ Al-Kùránì kalẹ̀ yẹn, Ọlọ́run wá ń lo àwọn ọ̀rọ̀ ọnú ẹ̀, ó fi ń tú àwọn tá a dè mọ́lẹ̀ pẹ̀lú òfin yẹn, ó fi ń tú wọ́n lẹ̀. Àwọn ìnira kan ń bẹ kánàbí ó tó dé nínú àwọn tọ́lọ́run bá ránṣẹ́ sí tẹ́lẹ̀, àwọn Yahudu, àwọn Nasara, láwọn tí ń jófin lọ́dọ̀ wọn, jẹ́ pé wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan báyìí. Ńgbọ́ Ọlọ́run jẹ́ ká lọ káyà yẹn náà nínú Al-Qur'an, torí pé Ọlọ́run bá ó sọ fún wa wàhálà táwa mùsùlùmí láwùjọ tiwa yìí, òun náà ní wípé a fẹ́ ka Al-Qur'an. Wọ́n ti change Qur'anu, wọ́n ti sọ di ọ̀rọ̀ lásán, wọ́n fẹ́ ka Qur'anu mọ́. Ibi àti níṣòro gangan nìyẹn. Ìyẹn túmọ̀ sí wípé a lọ káyà kanú Al-Qur'ani ní ìsìn tí wọ́n fúnra rẹ̀ ó máa yíká ṣe Ọlọ́run bá ti sọ ilé àyà yẹn, ó máa rí pé Ọlọ́run bá ń bá wa sọ̀rọ̀, tí wọ́n ló máa wípé Ọlọ́run bá yìí ọba tó kàárù mẹ́ni, kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe wàhálà rẹ̀ tọ́lọ́run bá ò tí ṣàlàyé ẹ̀ kalẹ̀. Ṣọ̀kí mo ti mú násìkù kan àti mànsókù kan wá, àwọn nàwásíkùl àdáàt alkharikal mujizat, àwọn miraculous táwọn ànábì Ọlọ́run ọba mú wá, bí kan ti ń dé nìkan ń pa kan rẹ̀, torí pé tí àsìkò tí kan bá wà òun ni ó máa rìn.
Tánàbì yẹn bá ti lọ, mírèkù yẹn ti ṣe kí ni? Ó ti bá nẹ́bì yẹn lọ. Lọ́lọ́ ní ma nansakhu min ayati, àwọn Ọlọ́run a ní fi iṣẹ́ ìyanu kan rinlẹ̀ fánàbì kanú àwọn ànẹ́bì Ọlọ́run, aw nunsiha, tàbí lẹ́yìn tánàbì yẹn bá lọ, ká tún wá mú iṣẹ́ ìyanu yẹn ká palẹ̀ rẹ̀ kó, ká palẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kó mọ́ sí mọ́. Tánàbì mi ó bá dé, nàtí bí khairin minha, èyí tó tún lágbára ju tàkọ́kọ́ yẹn lọ láàfún, aw mithliha, tàbí kan fẹ́ jọra wọn. Ó mẹ́rí pé àwọn iṣẹ́ ìyanu Mùsá ó fẹ́ máa jọ ti Ìsá lọ́wọ́, àwọn mírákù wọn ó fẹ́ máa ṣe kíni, ó fẹ́ máa jọra wọn. Àmọ́ bó ti ń jọra wọn yẹn, wọ́n ń tóbi jura wọn lọ, wọ́n ń tóbi jura wọn lọ. Ìkànnì yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé òfin kan ń bẹ lọ́rùn àwọn èèyàn tẹ́lẹ̀ ká nàbí ó tó dé, tálùkùránì wá tú àwọn àjàgà nìkó lọ́rùn wọn. Irú ìyẹn lọ́lọ́run bá ń sọ fún wa nù Suratul A'rafi àyà 157, tá bá lè lọ kà ó rí pọ́lọ́run bá ń sọ ń bẹ̀ wípé alladhina, Ọlọ́run bá ní alladhina yattabi'una ar-rasula an-nabiyya al-ummiyya alladhi yajidunahu maktuban 'indahum fit tawrati wal injili ya'muruhum bil ma'rufi wa yanhahum 'anil munkari wa yuhillu lahum at-tayyibati wa yuharrimu 'alayhimul khaba'itha wa yada'u 'anhum israhum wal aghlala allati kanat 'alayhim falladhina amanu bihi wa azzaruhu wa nasaruhu wattaba'u nura alladhi unzila ma'ahu ulaika humul muflihun. Èkejì náà ni. Àmọ́ nínú nususul Qur'aniyya kò sí tó para wọn rẹ́. Àmọ́ àwọn eléyìí náà ń bẹ bẹ́ẹ̀. Ṣọ̀pẹ́ méjì nìyẹn. Nawasikhul àdáàtì, al-mujizatil khawariq, mírẹ́kù ànábì kan máa pàtà ànábì kan rẹ́ ni. Tànábì nìkan ló wá ṣẹ́kù, lòun fi ń jẹ́ nasikhun al-Qur'ani, nasikhun likullil mu'jizati. Òun pa ògbó mírẹ́kù rẹ̀, mírẹ́kù wá kúnnú rẹ̀. Bẹ́ẹ̀ náà ní dídé ànábì làwọn àjàgà kan ń bẹ lọ́rùn àwọn Yẹhudi ká ànábì ó tó dé, tó yẹ pé dídé ànábì Al-Qur'ani ló fi tú wọn lẹ̀. Tálùkùránì ń jẹ́ nasikhu fún àwọn òfin wọn yẹn. Kìí ṣe pálùkùránì ń wá ó ń pa òfin tí ń bẹ nínú Alùkùránì rẹ̀ fún Alùkùránì. Ọlọ́run bá lo Kùránì láti fi pa àwọn àjàgà, àwọn ẹrù ńlá tí ń bẹ lọ́rùn àwọn kan táwọn náà jọ mẹ́lẹ́yìn àwọn ànábì Ọlọ́run bá mi ká ànábì ó tó dé. Lọ́lọ́run wá ṣàlàyé nù áyà yìí, ó ní alladhina yattabi'una ar-rasula an-nabiyya al-ummiyya. Ó láwọn tó yẹ pé nínú àwọn Yahudu, nínú àwọn Nasara, nínú ọmọlẹ́yìn Musa, nínú ọmọlẹ́yìn Isa, àwọn tí wọ́n yẹ pé nínú wọn yattabi'una ar-rasula an-nabiyya al-ummiyya, tó yẹ pé ń gbà nábì dé, àwọn náà wá tẹ̀lé, torí pé wọ́n ń retí rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó dé, pé an-nabiyyul ummiyyu ó fẹ́ dé náà. Ó ní nítorí kí ni yajidunahu maktuban indahum, torí pé àkọọ́lẹ̀ rẹ̀ ń bẹ lọ́dọ̀ wọn nínú ìwé wọn, fi Tawrati, nínú májẹ̀mú láéláé, wal Injil, àti nínú májẹ̀mú tuntun, pé tó jíṣẹ́ Ọlọ́run àbà yẹn bá dé, ya'muruhum bil ma'rufi, yóò máa kọ́ wọn ní dáadáa, yóò máa pa wọ́n láṣẹ kán máa ṣe rere, wa yanhahum anil munkari, yóò sì máa kọ́ àwọn nǹkan tí ó dá fún wọn pé ẹ má ṣe, ẹ má dúró mẹ́, wa yuhillu lahumu tayyibati, yóò sì máa ṣe gbogbo àwọn nǹkan tó dáa tó dáa tó dáa, yóò máa ṣe lẹ́tọ̀ọ́ fún wọn, tó ráwọn fúnra wọn ṣe àwọn nǹkan léèwọ̀ fúnra wọn. Mi ò rò gbogbo tí mo sọ yìí, àwọn Banu Israel, àwọn fúnra wọn ń ṣe nǹkan léèwọ̀ fúnra wọn tó ti wá déèwọ̀ lọ́dọ̀ wọn tẹ́lẹ̀ kan gbọ́dọ̀ ṣe. Tá máa wọnú Al-Qur'ani lọ. Bani Israel Sọ pé áyà kan là ń lò lọ yìí, áyà kan ló tún bùkátà ká tún wáyìí. Ọlọ́ni yuhillu lahumu tayyibat, Ànábì yẹn ó wá máa sọ tí wọ́n sọ dèwọ̀ fúnra wọn. Yóò wá bá wọn sọ, yóò sọ fún wọn pé ẹ̀tọ́ ni eléyìí ṣe wọ̀, ó bá wọn há kó, kìí ṣe pálùkùránì ní máa ha ara wọn. So mo fẹ́ mú áyà kan wá tó mọ̀ yí pé Bani Israìlù wọ́n máa ń ṣe nǹkan léèwọ̀ fúnra wọn. So kọ́lọ̀n kó ṣe dáadáa fún wa ló jẹ́ pé àwọn mùsùlùmí a gbọ́dọ̀ jókòó lórí pé àwọn àfáà wa ni wọ́n lóòótọ́, wọ́n sì ṣáájú wa, káwá ní gbogbo tí wọ́n bá ti sọ náà la gbọ́dọ̀ dúró lé lórí. Rárá o, rárá. So ìyẹn fi hàn yí pé àwọn Banu Israel wọ́n máa ń ṣe nǹkan. Mo fẹ́ wo áyà yẹn torí pé ó sá fún mi, bọ́lọ̀ bá ní kí n rántí rẹ̀ nísìn ìmọ̀ wá, torí pé àwọn máa ń ṣe nǹkan léèwọ̀. Mo fẹ́ rántí áyà yẹn kí ìntáyà yẹn ṣà ń sọ ni pé àwọn ni wọ́n ṣe nǹkan yẹn léèwọ̀ fúnra wọn. Bí n bá padà rántí ìmọ̀ áyà yẹn wá. Tó ẹ́ pé Ọlọ́run ò ní ṣe nǹkan léèwọ̀ fún wọn, àwọn fúnra wọn ni ó máa ṣe kí ni o, wọ́n máa sọ nǹkan déwọ̀ fúnra wọn. Tó máa ti sọ déwọ̀ fúnra wọn lórí gbogbo ẹni tí ń bá ń bọ̀ tí ń bá ń bọ̀, wọ́n kàn máa sọ déwọ̀ náà ni. So now, ohun mi kí n mú háyà yẹn wá, torí tí n bá rí mú wá, kò ní fẹ́ tẹ́ mi lọ́rùn tó, kò ní tẹ́ mi lọ́rùn tó, tí mo sì mọ̀ pé Ọlọ́run ó jẹ́ kí n rí mú wá, Ọlọ́run ó jẹ́ n rí mú wá. Ó rí pé tá a bá lọ sínú Al-Qur'an, tọ́lọ̀ bá ní kójú òun náà lọ́lọ́ ní kí n rí mú nínú Ali Mọ̀ránà. Má gbọ́ o, kó lè mọ̀ pé àwọn eléyìí wọ́n ń fúnra wọn ṣòfin tọ́lọ́run ò ṣe fún wọn, wọ́n sì sọ déwọ̀ fúnra wọn. Ńgbà ànábì dé, Ọlọ́run ló ànábì tí wọ́n lẹ̀. Ìyẹn fi hàn pé Al-Qur'an jẹ́ nasikh, ò gbọ́, fún àwọn àgìláàlù, àwọn ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tán so mọ́ra wọn lọ́rùn tọ́lọ́run ò so mọ́ wọn lọ́rùn. Tó bá lọ sínú Súrátù Ali Imran aya 93, wá gbọ́n tọ́lọ́run bá sọ mẹ́. Ọlọ́run ní kúlù tọ́ámì, gbogbo ìran oúnjẹ láyé, kana hillan li bani Isra'ila, náà ni halali fáwọn Bani Isra'ila. Ma gbọ́, illa ma harrama Isra'ilu ala nafsihi, àfẹ́yí tí Isra'ilu fúnra rẹ̀ tó ṣe léèwọ̀ fún rẹ̀. Ó gbọ́, Isra'ilu ẹni tí ń jẹ́ bẹ́ẹ̀ náà ni bàbá bàbá wọn, kìí ṣe Yakubu, Jacobu èé ṣe Isra'ilu. Isra'ilu pẹ̀lú àwọn tí wọ́n bá Nábì Núhà lò ayé, ó sì pẹ̀lú àwọn tí wọ́n bá Nábì Núhà wọkọ̀. Lẹ́pẹ́ tí yàn bá wọnú Suratul Isra'i ta kàtán ní ìsìn, ó rí níbi tábákà àyà kìíní sáyà ẹlẹ́ẹ̀kejì. Wà máa gbọ́, Ọlọ́ni àtẹ́yìnà Musa al-kitaba, àyà ẹlẹ́ẹ̀kejì, àfún Musa ní ìwé òfin, waja'alnahu hudan li bani Isra'ila. Ìwé tàwà fún yìí, a ṣe ìwé náà ní mọ̀nà àti òfin fáwọn Bani Isra'ila. Alla tattakhidhu min duni wakila, pé lẹ́yìn èmi Ọlọ́run wọn tún gbọ́dọ̀ mẹ́lòmí lẹ́ni tí wọ́n máa pè lólùṣọ́, tàbẹ́ tí wọ́n máa pè lólùsìn, tàbẹ́ tí wọ́n máa tẹ̀ lófin rẹ̀.
Ọlọ́run wá ní Bani Isra'ilu yìí, dhurriyatan, àrọ́mọdọ́mọ ni wọ́n jẹ́. Mani amalina ma'a Nuhin, fẹ́nìkan tá a gbé òun náà wọkọ̀ pẹ̀lú Ànábì Núhà. Isra'ilu tí ń bẹ ká Ànábì Ibrahim ó tó dáyé. Suriyatan men, àrọ́mọdọ́mọ láwọn Bani Isra'ilu yìí jẹ́. Mẹ́nà mẹ́lá máa Nuhin, fẹ́nìkan tá a jẹ́ kóhun náà wọkọ̀ pẹ̀lú Ànábì Núhà, tóhun náà sì jẹ́rú Ọlọ́run tààràtààrà. Báwo lọ́lọ́run jẹ́ padà sọ mẹ́?
إنه كان
Innahu kana abidan shakura. Ó jẹ́ nìkan tó mẹ́yí orí Ọlọ́run. Ọlọ́run wá ní kúlù tọ́ámì, gbogbo ìran oúnjẹ láyé, hillan li bani Isra'ila, náà ni halali fáwọn Bani Isra'il, illa ma harrama Isra'ilu ala nafsihi, àyàfi èyí tí Isra'ilu tó ṣe léèwọ̀ fúnra rẹ̀, min qabli an tunazzala tawratu, ṣáájú kọ́lọ̀n tó sọ tàwọ̀rátù kalẹ̀ fún Musa, èèwọ̀ ní lọ́dọ̀ wọn. Ó gbọ́ báyìí nísìn, Ọlọ́run àwọn ń sọ pé èèwọ̀ làwọn nǹkan yẹn. Ọlọ́run wá ní ká ní mọ́ sọ pé rárá o, kullu ta'ami, gbogbo oúnjẹ tẹ́ ń sọ yẹn o, kana hillan li bani Isra'il, halali ní fún àwọn Bani Isra'il o, illa ma harrama Isra'ilu ala nafsi, àyàfi èyí tí Isra'ilu ṣe léèwọ̀ fúnra rẹ̀ làwọn náà ṣe léèwọ̀ fúnra wọn. Àwọn èèwọ̀ yẹn sì ti ń bẹ ńlẹ̀ ká Nábì Musa ó tó dé tá a sọ tírà kalẹ̀ fún. Ọlọ́run wá ní rẹ̀ Ànábì sọ fún pé fáàtú bí tàwọ̀rátì, ó yẹ ẹ̀yin ẹgbẹ́ tàwọ̀rátì wá, wàtìlú ha ẹwà kà, in kuntum sadiqina, tó bá yẹ pé àwọn tẹ́ ń pè léèwọ̀ yẹn èèwọ̀ ni. Tó bí wọ́n sọ àwọn nǹkan kan ní jíjẹ, wọ́n sọ déwọ̀. Ọlọ́run wá ń rí fílẹ̀ fún Ànábì pé rárá o, àwọn nǹkan yẹn kìí ṣe wọ̀ rárá. Israẹli ló ṣe kí ni o, ló sọ déwọ̀. Ńgbà Ànábì Musa sì ti dé, ó ti fún wọn lófin pé ẹ̀tọ́ ní nǹkan yẹn, wọn tún wá ṣe, àjàgà yẹn ń bẹ lọ́rùn wọn. Káwá padà síbi àyà tá a ti lọ, tọ́lọ́wọ́n bá ń sọ fún wa náà Kùránì ń bẹ̀ wípé alladhina, ìyẹn nínú àyà Al-A'rafi tá a ti kó, Quran 157 nínú Suratul A'rafi, ó ní alladhina yattabi'una ar-rasula an-nabiyya al-ummiyya, àwọn tí wọ́n ń tẹ̀lé ànábì tó já sí pé al-ummiyya ànábì, ànábì al-ummiyya nínú àwọn Yahudi àtàwọn Nasara, yajidunahu maktuban indahum, torí pé wọ́n rí pé ń bẹnu àkọọ́lẹ̀ nínú ìwé wọn, nínú Tàwárátù ń bẹ̀m̀bẹ̀, ó wà nù májẹ̀mú láéláé. Bó bá lọ kàwé jẹ́ẹ̀nù pé bí èmi kò bá lọ, olùtùnú kì yóò wá, àmọ́ bí èmi bá lọ, òun yóò dé, yóò fi òye yí aráyé ní ti òdodo, òun kì yóò sọ ìfẹ́nú ara rẹ̀ bí kò ṣe ohun tí bàbá bá wí fún láti máa sọ. Májẹ̀mú tuntun nù ní májẹ̀mú láéláé Deuteronomy, èmi ó gbé wòlíì kan dìde nínú àwọn arákùnrin wọn, èmi yóò fi ọ̀rọ̀ mi sí i lẹ́nu, òun kì yóò wí bí kìí ṣe ohunkóhun tí èmi bá fi sí lẹ́nu. Ọlọ́run láwọn tí wọ́n wá rí bẹ́ẹ̀ pé yajidunahu, wọ́n bá nínú àkọọ́lẹ̀, indahum fi tawrati wal injili, ń bẹnu májẹ̀mú láéláé, ń bẹnu tuntun, pé òjíṣẹ́ yẹn ya'muruhum bil ma'rufi, yóò máa pa wọ́n láṣẹ dáadáa, wa yanhahum 'anil munkari, yóò sì máa kọ́ àwọn àti ọ̀dà fáwọn, wa yuhillu lahum tayyibati, yóò sì máa sọ àwọn nǹkan tó dáa táwọn Ísírẹ́lì sọ dé èèwọ̀ fúnra wọn, yóò máa sọ dẹ̀tọ́ fún wọn padà. Wa yuharrimu alayhim, yóò sì máa sọ dé èèwọ̀ fún wọn al-khaba'itha, àwọn nǹkan kí nǹkan táwọn rò pé nǹkan tó dáa ni kéèyàn ó máa jẹ, wọ́n fi tó dáa lẹ̀ wọ́n jẹ, wọ́n wá máa wọn nǹkan tí ó dáa wọ́n ń jẹ.
A máa wọnú ẹ̀ lọ́wọ́. La ilaha illallah. Onírú nǹkan báyìí wáyá dáwà anihum israhum, yóò tún gbé kúò anihum kúò nínú gbésí ayé wọn, yóò gbé kúò fún wọn israhum, àwọn òfin tó wúwo. Wọ́n pẹ́ ta bá ń ka Suratul Baqara níbi ìgbẹ̀yìn, amani rabbana la tu'akhidhna in nasina aw akhtana rabbana wa la tahmil alayna isran kama hamaltahu ala alladhina min qablina. Ìrọ̀ Ọlọ́run ọba ò, la tahmilna, mọ́gbélé wa, isran, àwọn òfin tó jọjọ́ orí téèyàn ní lè ṣe pẹ̀lú rọrùn, kama amaltahu ala alladhina min qablina, gẹ́gẹ́ bó ti gbé ilé àwọn tán ṣáájú wa lórí. Ìyẹn fi hàn pé òfin kan ń bẹ lọ́rùn wọn tó wúwo jorí wọn lọ. Wala tuhammilna ma la taqata lana bi, ànímẹ́dìrú wa ìntágbára wa ò ní lè ká, òfin táà ní lè ṣe, torí pé wọ́n mọ̀ pé òfin yẹn ń bẹ lórí àwọn tàná yẹn. Ànábì ló wá dé, lọ́lọ́run fà Al-Kùránì pa àwọn àjàgà yẹn rẹ́. Ọlọ́run ní yuhillu lahum tayyibati, yóò máa sọ àwọn nǹkan tó dáa dẹ̀tọ́ fún wọn. Wa yuharrimu alayhimul khaba'itha, yóò sì máa sọ àwọn nǹkan tí ó dáa ní jíjẹ ní mímu nínú wà, yóò máa sọ déwọ̀ fún wọn. Wa yada'u anhum israhum, yóò gbé àwọn àjàgà, àwọn ẹrù tó wúwo jorí lọ, àwọn òfin tágbára ò lè ká, àwọn òfin tí mẹ́nini lára, yóò gbé kúò lọ́rùn wọn. Wala aghlala allati kanat alayhim, àtàwọn ṣẹ̀kẹ́ṣẹ̀kẹ̀, àwọn wàhálà tá so mọ́ wọn lọ́wọ́, tá so mọ́ wọn lẹ́sẹ̀, láwọn nǹkan tí ó mẹ́nìyàn lára tí yóò sì gbọdọ̀ má ṣe. Àwọn èèyàn lànàbí wá parẹ́ fún wọn. Àwọn èèyàn ló mẹ́ríwé tí ó máa parẹ́, kìí ṣe pọ́rọ̀ ọnú ìwé ní ó máa ṣe kíni ní ó máa para wọn rẹ́. Torí pé Ọlọ́run bá ti sọ fún wa pé utilu ma uhiya ilayka min kitabi rabbika, máa kà fún wọn in tí wọ́n sọ̀kalẹ̀ fún ọ nínú ìwé Ọlọ́run bá rẹ̀, la mubaddila li kalimati llahi aw li kalimati rabbika aw li kalimatihi. Torí pé èyí tọ́lọ̀ ń bá sọ kò sí tó tún lè yí padà mọ́. Mo kó jẹ́ kò sínú ọ̀rọ̀ Ọlọ́run, mo sì wí kò sínú ọ̀rọ̀ rẹ̀, torí pé láyà dílù wà láyà ń sá, kìí ṣe mistake, kìí sì gbàgbé tàbí wá ní kò rántí ó wá tọ́rọ̀ náà sọ. Tó bá ti rí bẹ́ẹ̀, òun náà ti dàbí èèyàn, á ti rẹ́ ń ta lè máa fi wé. Ọlọ́ni yada'u israhum wal aghlala allati kanat alayhim, yóò gbé àwọn òfin tó wúwo, yóò bá wọn bọ́ kó, àtàwọn àjàgà ègún tí ń bẹ nínú wọn, Ọlọ́run yóò bá wọn ká kó. Ọlọ́run wá ní falladhina amanu bihi, àwọn tí wọ́n bá wá gbà á gbọ́ nínú wọn, wa azzaruhu, tí wọ́n wá kún lọ́wọ́, wa nasaruhu, tí wọ́n wá rán ṣe, wa taba'u nura alladhi unzila ma'ahu, àwọn náà tún wá tẹ̀lé ìwé Ọlọ́run tí ń jẹ́ ìmọ́lẹ̀ tí wọ́n sọ̀kalẹ̀ pẹ̀lú ẹ̀, àwọn náà tún wá gbà gbọ́. Ọlọ́ni ulaika humul muflihuna, àwọn ilé wọn yẹn làwọn tí ó jèrè lọ́dọ̀ Ọlọ́run nínú àwọn Yahudi àtàwọn Nasara. Tó bá jọmọ lẹ́yìn Ànábì Musa, tó bá ti gbà fún Muhammad, èé ṣọmọ lẹ́yìn Musa òtítọ́. Tó bá sì jọmọ lẹ́yìn Isa, tó gbà fún Muhammad, èé ṣọmọ lẹ́yìn Isa òtítọ́. Torí pé ò lè rọ́mọ lẹ́yìn Ànábì Muhammad gidi tí ò ní gbà fún Musa, tí ò ní gbà fún Isa. Ò lè rọ́mọ lẹ́yìn Ànábì kan tí ó máa bú jẹ́, tí ó máa bú Isa. Ó sì lè rọ́mọ lẹ́yìn Ànábì Muhammad kan tí ó máa bú Musa. Tó ráwọn Ànábì wa ní gbogbo wọn, Ìsìláàmù ní gbogbo wọn mú wáyé, wọn ẹlẹ́sìn míì kọjá Ìsìláàmù ni wọ́n fi máa sọ pé inna dina inda Allahi al-Islam. Ẹ̀sìn tó wá látọ̀dọ̀ Ọlọ́run Ìsìláàmù ni. Kí lẹ̀sìn náà? Total submission to the will of Almighty Allah. Ìsọwọ́lẹ̀, surrenderness.
Ẹni tí ó sin Ọlọ́run yóò sọ̀rẹ́ndà. Ẹni tó fẹ́ tẹ̀lé Músá tí ó gbọ́ Ọlọ́run gbọ́, ta ni ó sọ̀rẹ́ndà fún? Yóò sọ̀rẹ́ndà fún Ọlọ́run. Ìtàn pè ní Ìsìláàmù nìyẹn. Ẹni tí ó tẹ̀lé Ìsá yóò sọ̀rẹ́ndà fún Ọlọ́run. Ìtàn pè ní Ìsìláàmù nìyẹn. Mùsùlùmí lẹ́n tó wá sọ̀rẹ́ndà rẹ̀ fún Ọlọ́run. Ní wọ́n ma ní inna dina indallahi al-Islam, pé ẹ̀sìn tó wá lọ́dọ̀ Ọlọ́run Ìsìláàmù ni ó. Ìyẹn ni pé ìjuwọ́lẹ̀ fún Ọlọ́run. Bí èèyàn bá wá ní ẹ̀sìn míì tó juwọ́lẹ̀ fún nǹkan míì tí èṣe Ọlọ́run, wọn ní gbà lọ́wọ́ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, yóò sì pàdánù gbogbo wàhálà rẹ̀ tó bá gbáyé ṣe. Bọ́ àyà yá kìí tú dáadáa, á kàn tú bọ́rọ̀ gidi ni. Ẹlòmí ó tún máa bínú pọ́pẹ̀ òun mùsùlùmí. Tó bá ti lè jẹ́ mùsùlùmí, ó ti dọ̀tá Ọlọ́run ni. Èdè ni wọ́n fi ń pè. Tó bá sì dénú èdè àbàrà níyà tí wọ́n ń pè ní ìbúrù, táwa bá sọ pé sàlámù, àwọn oní shalom, salam shalom, salam alaikum, táwọn ìlànà ní shalom alaikum. So ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣorí pé ìpa nǹkan rẹ̀, ṣorí pé a ti rí méjì ta lè rí mú wá. Já wá lọ sáwọn àyà táwọn àfáà wá parẹ́ tí wọ́n tó ń ṣe fáàrí lé lórí pé àgbé mo sọ̀rọ̀ débẹ̀ lánàá, bá máa wọn àyà wọn wá. Ó máa rá fáà mi, yóò máa mú wá, yóò máa ṣe fáàrí, yóò máa display ignorant, tẹ́ ń pè ní ignoramus, yóò máa pè ní mímọ̀. Sọ pé Kùránì là mú wá ìní ìsìn, ẹnìkan ò sì lè ráyà kan mú wá pé áyà yìí ó sọ pé òun pa áyà yìí rẹ́. Àwọn kan ń lo ìrònú pé táyà kan bá ti wá, tèmi bá wá lẹ́yìn rẹ̀, èyí tó wá lẹ́yìn rẹ̀ yẹn ó ti pa tàkọ́kọ́ yẹn rẹ́ làwọn máa fi ṣe. Wọ́n kàn máa fi ṣe take for tack ni, ìrònú lásán ni. Náà wá já lọ, àwa sọ lánàá, a ní wọ́n pín sọ́nà mẹ́ta nínú ìdájọ́ wọn. Alákọ̀ọ́kọ́ náà ni raf'u li hukmi shar'i bidalili shar'i muta'akhkhar anhu. Òfin tán gbélé ogbó wọn nìyẹn. Wọ́n wá láàkọ́kọ́ ma nusika hukmuhu wa baqiya khatuhu wa rasmuhu. Èyí tí wọ́n pa ọ̀rọ̀ yẹn rẹ́, ìdájọ́ wọn parẹ́. Báà ìdájọ́ yìí o, tá bá dá fún èèyàn kò wúlò mọ́, àmọ́ ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀bẹ́ tó ṣẹ́kù tá a máa kà ń mẹ́. Ẹ wá wẹ̀rí tí wọ́n lọ mú wá. A wá lọ sínú Al-Qur'an kẹ wá lọ wo tán mú wá, tí wọ́n náà máa fi wé pé àwọn eléyìí ṣe wá já láwàdà báyìí, wọ́n ṣe wá já láwàdà báyìí. Tó bá sì rí tí wọ́n mú wá, ó máa wò pé ah, ṣáwọn eléyìí wá mẹ́ntí, ṣé wọ́n mẹ́ntí wọ́n ń ṣe? Wọ́n lọ mú àyà kan, wọ́n ní alladhina yatawaffawna. Àyà yẹn ń bẹ nínú Suratul Baqara, àyà 240. Wọ́n wá lo àyà 234, wọ́n fi pa àyà 240 rẹ̀. Bá ń ṣí, ó ti ṣí Suratul Baqara, ó ṣeun. Suratul wá máa wú àdánwò táwọn èèyàn wọ̀nyí fẹ́ sọ ẹ̀sìn Ọlọ́run abádà. 230 kí ni mo pè ní ìsìn? Ìkan 240, ìkan 2 nam ó kàn gbé wá ní òṣì nam ìkan lélẹ̀. Ṣe sùúrù. Mo sọ fún ẹ pé áyà méjì tí wọ́n fi kan pa kan rẹ́, tí wọ́n gbà yí pé ìdájọ́ yẹn ó ti parẹ́ o, àmọ́ áyà yẹn yóò máa ṣẹ́kù. Wọ́n áyà kan wá nínú 240, ìkan wá ní 234. Wọ́n wá mú eléyìí, èyí tó wà nínú 234 yìí, wọ́n lo eléyìí nì, wọ́n fi pa 240 rẹ́.
Ẹ gbọ́ mi, wọ́n mú àyà ilé tí ń jẹ́ 234 yìí, wọ́n fi pa àyà 240 rẹ̀ lọ́dọ̀ ara wọn tí èé ṣe pọ́lọ́run ló ń pa rẹ̀. Ẹ̀rí àìmọ̀kan wọn ní ìsinyìí o. Àyà ilé ni wọ́n ní ó pa àyà èyí tí ń bẹ nínú 240 rẹ̀. Mo fẹ́ máàkì ẹ̀ kó lè mọ̀ pé a ṣiṣẹ́. Kí lọ́lọ́run ó mọ̀ pé ta bá fẹ́ káyà ní ìsìn, àyà 240 lákọ̀ọ́kọ́ lọ ká, torí yẹn làwọn parẹ́ láì iṣẹ́ Ọlọ́run. Kí láyà náà ń sọ? Àyà ní walladhina yutawaffawna minkum, máa gbọ́ o, ó láwọn tí wọ́n kú nú yín, àwọn tásìkò wọn tó gbà wọn á kú, wa yadharuna azwaja, wọ́n á fà àwọn ìyàwó lẹ̀, wọ́n fà ìyàwó lẹ̀, wasiyatan li azwajihim, àmọ́ tó kú wọ́n sọ àsọ́ọ́lẹ̀ fáwọn ìyàwó wọn. Máa gbọ́ mi o, àwọn ilé ìkú nínú yín, àmọ́ kán tó kú wọ́n sọ àsọ́ọ́lẹ̀ kalẹ̀ fáwọn ìyàwó wọn. Kí làsọ́ọ́lẹ̀ wọn? Àsọ́ọ́lẹ̀ wọn náà ni wípé mata'an ilal hauli, pé kíyàwó òun kó máa gbádùn lé fọ́dún kan gbáko, kó máa ṣe wàhálà, kó sì má dààmú. Àwọn tí wọ́n sì máa ṣe bẹ́ẹ̀, àwọn tí wọ́n lọ́lá ni wọ́n. Tó pé tí tálíkà bá ní kí àwọn nǹkan wà ń lé kó máa gbáyọ̀ mata'an, kó máa enjoy rẹ̀. Ìṣesí àwọn alárúbáwá ni tí ń jẹ́ kọ́tsọ̀ lọ́dọ̀ wọn. Táwọn tó lọ́lá nìkan tí wọ́n bá wà láyé, wọ́n lè sàsọ́lẹ̀ pé ìyàwó tó wó o, lẹ́yìn tóun bá kú, ẹjọ́ lọ ọdún kan nulé, kó máa gbádùn ààrẹ, kó sáà máa jẹ, kó máa mú, kó máa ṣe wàhálà láti fayé rọ̀ wọn lọ́rùn. Mata'an ila al-hawli, kó máa gbádùn nulé fọ́dún kan gbáko, gẹ́yìrà ikhrajin, láì jáde rárá. Ẹ máa gbọ́ ò, nínú májẹ̀mú wọn náà ni pé fa in kharajina, àmẹ́ tí wọ́n bá wá jáde, fala junaha alaykum, kò sọ́ràn kankan fún yín o. Sọ pé àwọn kan ló sọ àsọ́lẹ̀ fún, ẹ máa tọ́jú ẹ̀, ẹ máa fún lówó, ẹjọ́ máa jẹ, ẹjọ́ máa mu, lódiwọ̀n tó bá wà nínú ilé yẹn tí ò jáde mẹ́, ebi ò sì ní pa. Nínú àsọ́lẹ̀ yẹn wá ní wípé fa in kharajina, àmọ́ tó bá lóun fẹ́ jáde pé ọdún kan ni ó ti ṣe kí ni, ó pọ̀ jù fóun, ẹ̀mí òun ò lè gbé, la junaha alaykum, kò sí tó gbọ́dọ̀ kọ̀ fún yín. Ò gbọ́, ẹ gbọ́dọ̀ kọ̀ fún wọn fi ma fa'alna fi anfusihinna, lórí tó wù wọ́n nínú ẹ̀mí wọn tí wọ́n láwọn fẹ́ ṣe yẹn, ẹ gbọ́dọ̀ dá wọn lọ́wọ́ kọ́ pé kọ́ má ṣe kí ni o, kọ́ má jáde. Al-Qur'ani ò yí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, kéwú kéwú rẹ̀ pọ̀, làó kasratu riwaya, ìmọ̀ yẹn pọ̀ bìlà fáàmì, àmọ́ kò ságbọ̀yé ẹ̀. Ọlọ́run ògún, àmọ́ kéwú rẹ̀ pọ̀, òun ló ń dárú wàhálà yìí lẹ̀. Áyà tá mú wáyìí kèé ṣe hukumu, kèé ṣòfin, àṣà ni táàfi wá ní òfin Ọlọ́run pa òfin Ọlọ́run ọba rẹ̀. Máa gbọ́, walladhina yutawaffawna minkum, àwọn tí wọ́n jẹ́ Ọlọ́run bá pè nínú yín, wa yadharuna azwajan, wọ́n wá fà àwọn ìyàwó lẹ̀, wasiyatan, wọ́n tún wá fi àsọ́ọ́lẹ̀ kalẹ̀, bí kéèyàn ní wíìlì tàbí kó sàsọ́ọ́lẹ̀ pé àwọn ìyàwó tòun, wasiyatan li azwajihim, wọ́n sọ àsọ́ọ́lẹ̀ fáwọn ìyàwó wọn.
Mata'an ilal hauli, pé kán lu ọdún kan nulé mata'an, kán máa fi gbádùn, kán máa ṣe wàhálà, kán máa jẹ, kán sì máa mú, gẹ́ra ìkàrájín, láì jáde. Lódì wọn tí wọ́n bá jáde, nǹkan ẹni mi ẹ ṣáà máa ṣe kíni, ẹ máa fi tọ́jú wọn, ẹ má jẹ́ mọ̀ nira, ẹ má jẹ́ kí bí pa wọn. Nínú àsọ́ọ̀lẹ̀ yẹn náà ló tún wá ń bẹ́ ń jọ náà lọ́dọ̀ tí wọ́n yí pé fala junaha alaykum, kò á sí tó kàn yín. Ò gbọ́, la junaha alaykum, kò sí tó gbọ́dọ̀ kọ̀ fún yín, fima fa'alna fi anfusihinna, lórí decision tí wọ́n bá fẹ́ make nínú ara wọn. Tọ́ bá láwọn ò lè ṣe ẹ̀ẹ̀dín ráìtì àti ṣe kíni àti mú wọn sí. Min ma'rufin, tọ́lá wọn fẹ́ ṣe pé tó ń àwọn in tó pé àwọn nù ní wọ́n ṣe bẹ́ẹ̀ torí pé wallahu azizun hakimun, torí pé Ọlọ́run bá gangan lọba tí mẹ́ dájọ́, òun ló sì káyà. Áyà yìí ń sọ fún wa nípa àṣà àti ìṣe tí ń bẹ lọ́dọ̀ àwọn Lárúbáwá. Áyà yìí kò sí nínú àwọn hayatul ahkam, kìí ṣe pé òfin tó bá yẹ kófin ni, òfin ó wà pé ẹni bá fẹ́ kúnú yín kó sọ àsọ́ọ́lẹ̀ fún àwọn ìyàwó rẹ̀ pé kán má jáde lọ́dún kan, kán máa jẹ, kán sì máa mu. Àmọ́ òfin yẹn ò wá látọ̀dọ̀ Ọlọ́run, àṣà ni. Àmọ́ níjọ́ tó fi fẹ́ wá dé, òfin yẹn náà ò pa àṣà yìí rẹ́. Wá jẹ́ àlọ́kà 214 ní ó wà rí pé tí wọ́n sọ rẹ̀ o. Ó dà pé 230 á wà padà sẹ́yìn. Ńgbọ̀ òun fẹ́ sọ̀rọ̀, òfin ló ṣẹ̀ṣẹ̀ wá dé yìí, àṣà ni tàkọ́kọ́. Tòun ti bẹ́ àṣà yẹn ò parí. In tó fi yí wá ń sọ ní pé walladhina yutawaffawna minkum, àwọn tí wọ́n bá papòdà nú yín, wa yadharuna azwaja, tí wọ́n fà àwọn ìyàwó lẹ̀, yatarabbasna bi anfusihinna arba'ata ashhurin wa ashara, kí wọ́n fara wọn sílé, kí wọ́n ṣe sùúrù, kí wọ́n fara mẹ́lé fún oṣù 4 àtọjọ́ 10. Òfin tọ́lọ́nù. Fa idha balagna ajalahunna, tí wọ́n bá sì ti parí oṣù 4 wọn àtọjọ́ 10 wọn, máa gbọ́ o, fala junaha alaykum, kò sí tó kàn yín, fima fa'alna fi anfusihinna bil ma'rufi, lórí tí wọ́n bá bọ́ ṣe fẹ́ ṣe ra wọn lọ́nà tó wù wọ́n ti dáadáa. Torí pé wallahu bima ta'maluna khabir, Ọlọ́run bá ní ó máa fún yín ní ìròyìn tẹ́ bá ṣe. Wá lọ wá àyà tọ̀hún, kò pa tọ̀hún yẹn rẹ́, torí pé tọ̀hún yẹn èé ṣe òfin, àṣà ni. Òfin máa abrogate òfin ni, àmẹ́lẹ̀ yìí ò ṣe òfin, Ọlọ́run mọ́fin wá. Tòun ti bẹ́ẹ̀ Ọlọ́run ò kọlu àṣà wọn yẹn. In tó fi mọ̀ pé kò kọlu rẹ̀, ó ní alladhina yutawaffawna minkum, àwọn tí wọ́n papòdà, wa yazaruna azwaja, wọ́n fi ìyàwó lẹ̀. Níbi iná, àwọn tí wọ́n papòdà tí wọ́n fi ìyàwó lẹ̀. Òfin ni pé yatarabbasna bí anfusihinna, wọ́n fi ra wọn mẹ́lé bí arba'ati ashhurin wa ashara, fóṣù 4 àtọjọ́ 10. Fa idha balagna ajalahunna, tọ́jọ́ wọn yá bá ti pé, fala junaha alaykum, kò sí tó kọ̀ fún yín láti wá kọjí wọn, fima fa'alna fi anfusihinna bí ma'rufin. Ìyẹn fi hàn pé tó bá fẹ́ jáde ó lè jáde, tó bá ní ìtọ́kọ̀ òun ṣe yẹn, òun fẹ́ kọ̀ntínú lásìkò yẹn bá pé yẹn, Ẹnìkan ò lè dí lọ́wọ́ pé má jáde. Tó bá sì fẹ́ ṣe ti bẹ̀yẹ náà, ẹ̀sìn ò ní wọ́n ṣe. Lọ́wọ́ tọ̀hún yẹn, yazaruna àsùwájá, wọ́n fi ìyàwó lẹ̀, wàsíyàtán lẹ́ àsùwájì, àmọ́ wọ́n fi àsọ́ọ́lẹ̀ lẹ̀ fún ìyàwó wọn. Mata'an ilal hawl, kó kàn wà nulé kó máa jẹ kó máa mú fọ́dún kan, gẹ́yìrá ìkìrájì, kó má jáde. Àmọ́ fala junaha alaykum, ẹ gbọ́dọ̀ dí wọn lọ́wọ́ o, fima fa'alna fi anfusihinna, tán bá láwọn fẹ́ jáde. Kìí ṣòfin, àṣà ni. Ọlọ́run wá gbé òfin wá tó fi yín tí ò kọlu àṣà wọn, pé tí oṣù 4 àtọjọ́ 10 rẹ̀ bá pé, ó lè make decision tóun. Bí ó sì make decision tó bá tẹ̀lé àsọ́ọ́lẹ̀ yẹn náà bá láìfí. Wo Kùránì yẹn dáadáa. Walladhina yutawaffawna minkum wa yazaruna azwaja yatarabbasna bi anfusihinna arba'ata ashhurin wa ashara. Fa idha balagna ajalahunna, àmọ́ tọ́jọ́ wọn yẹn bá ti pé, fala junaha alaykum, kò sí tó kàn yín o, fima fa'alna fi anfusihinna bi ma'rufin. Bọ́n bá ṣe fẹ́ ṣe ra wọn lọ́nà tó dá, ìbá lóun fẹ́ kàntínú ọdún kan, ìbá lóun fẹ́ jáde nígbà tásìkò yẹn pé, la junaha alaykum fima fa'alna fi anfusihinna bí ma'rufin. Mi rò pé gbọ́mẹ̀ yẹn yé. Tàkọ́kọ́ èé ṣòfin, ṣàríà kọ́ ń tàkọ́kọ́, kọ́ọ̀tọ̀ ni. Àwọn tí wọ́n bá tọ́jọ́ wọn wá pé, àmọ́gbà wọn kú tán, wọ́n níyàwó lé, wọ́n wá sàsọ́lẹ̀ wípé mata àní ilẹ̀ àwọ̀, pé àwọn fẹ́ kí ìyàwó wọn wà nílé fọ́dún kan, kó kàn máa jẹ, kó máa mu, kó máa tọ́jú ẹ̀, gẹ́gẹ́rẹ́ ìkìrájì, kó má jáde rárá. Tí wọ́n pé wọ́n ti ní tán fi dé tí òfin ní jáde yẹn, tóṣù rẹ̀ bá pé náà tí ó torí ẹ̀ jáde náà ní kébi má pa á. Wọ́n ti wá fi tí ó máa jẹ́ ẹlẹ̀ fún fọ́dún kan. Lódiwọ̀n tí ó bá jáde, ẹ máa gbọ́ bùkátà rẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ fala junaha alaykum, kò sí tó kẹ̀yìn o, fima fa'alna fi anfusihinna, lórí decision tí wọ́n bá bẹ́ẹ̀kì, tí wọ́n bá láwọn fẹ́ jáde, tọ́dún kan yẹn ò bá tí ṣe kíni, tí ò bá tí pé. Nínú àṣà tí wọ́n yẹn náà, ọdún kan yẹn èé ṣe túláàsì fóbìnrin, choice ni, tó bá wùn, tó bá fẹ́ kó ṣe bẹ́ẹ̀, tí ò bá sì fẹ́ kó má ṣe bẹ́ẹ̀. Àsọ́lẹ̀ yẹn ṣáà ní ẹ tọ́jú ẹ̀ kó máa gbádùn fọ́dún kan tí ò bá ti jáde. Tó bá sì lóun fẹ́ jáde, ẹ gbọ́dọ̀ kọ̀ fún kó má jáde, ẹ jẹ́ ó make a decision tó bá wùn. Nínú tàlùkùránì tó wá jófin náà, alladhina yatawaffawna minkum, àwọn tán kúnú yín, wa yazaruna azwaja, wọ́n fi ìyàwó lẹ̀, àmọ́ kò sásọ́ọ́lẹ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n, torí yẹn ṣàṣà òfin ni. Ọlọ́run ló ní yatarabbasna, àwọn obìnrin yẹn, yatarabbasna bí anfusihinna, kí wọ́n fara wọn mẹ́lẹ̀, arba'ata ashhurin wa ashara, fún oṣù 4 ọjọ́ 10. Fa idha balagna ajalahunna, tásìkò wọn yẹn bá sì ti pé, fala junaha alaykum fima fa'alna fi anfusihinna, kò sí tó kàn yín pẹ̀lú bí wọ́n bá ṣe ṣe ra wọn. Tó bá lóun fẹ́ jáde, pọ́blẹ́mù tí ẹnu ni. Tó bá lóun ò tí jáde, pọ́blẹ́mù tí ẹnu ni. Tó bá lóun fẹ́ lọ lọ́kọ, kò kàn yín. Tó bá sì lóun ò tí lọ́kọ, kò kàn yín. Tó bá lóun fẹ́ wà nínú ilé yẹn náà, òun ò jáde lẹ́yìn 40 ọjọ́, ó jáde yẹn, Ọlọ́run ò sọ pọ́rọ̀ yẹn ni tí ò bá jáde yóò jìyà. Ẹni tẹ́ hálẹ̀ àìbò ní lọ tẹ́lẹ̀. Aláwọn tí wọ́n máa ń ṣẹ̀ àti ìmọ̀ èyí jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀, kìí ṣe lé náà ni ó wà. Tí ẹ̀gán kúrò ní haulu, àbàdíyù ni ó títí láyéláyé. Eléyìí nǹkan kan ò ṣe kí ni o, tí wọ́n náà bá wò ó rí pé kò sí nǹkan kan tó pa ìkan rẹ̀ ń bẹ̀. Làákàyè àwọn àfáyẹ ló kàn wá, eléyìí ó pa eléyìí rẹ̀. Wọ́n gbàgbé pé in táwọn ń sọ, òfin làwọn ń sọ. Tàkọ́kọ́ yẹn èé ṣòfin, àṣà ni.
Ó gbọ́ mi rí sí, òfin ló ń pa òfin rẹ̀. Ìyẹn ni pé law ló lè abrogate law. Culture lèyí, Ọlọ́run kò tilẹ̀kùn culture yẹn. Tọ́kọ bá sàsọ́ọ́lẹ̀ rẹ̀ bẹ́ẹ̀, ó kù sọ́wọ́ obìnrin kó ṣẹ̀ṣà. Tóṣù 4 àtọjọ́ 10 rẹ̀ bá pé, yóò ṣe tó bá wọ̀nyí. Tó gbọ́ bọ́lọ̀ ṣe sọ, la junaha alaykum fima fa'alna fi anfusihinna. Kò sí tó kàn yín o, kò sí tó gbọ́dọ̀, kò dẹ̀ sí tó gbọ́dọ̀ jẹ́ wàhálà fún yín nínú bó ṣe bá fẹ́ ṣe. Ìyẹn fi hàn pé ìṣáhátì tó bá wù tásùbùtù fil bayti hawla, ó lè jókòó sínú ilé ọdún kan. Tó bá sì wù ó lè ṣe kíni, ó lè jáde. Lọ́wùn yẹn náà, àsọ́ọ̀lẹ̀ tàwọn ti bẹ̀yẹn náà ní pé pẹ̀lú àsọ́ọ̀lẹ̀ wọn yẹn o, la junaha alaykum fima fa'alna fi anfusihinna. Tán bá láwọn ò lè dúró ọdún kan, kò sí láì fi bẹ̀. Ìkankan ò kọlù kankan bẹ̀. Èmi ò mọ̀ tó wá ṣàwọn àfáà wa. Aláwọn Yẹ̀húdí náà gbérò ní ìwá. Ẹnìkan wá ní àwọn ọmọ àfáà wa kan, ṣéèkì ní, ó ti lọ kẹ́kọ̀ọ́ nílẹ̀ Lárúbáwá, ó ṣe kíṣẹ́ẹ̀tì kan, ó mú àyà yìí wá. Ẹ̀ tó wá mú àyà wá, ṣé torí pé ó ti wá jẹ́ ọmọ àfáà wa ní ìsìn ká wá gba ní tó ń sọ yẹn ni? Àyè pọ́mọ àfáà wa ọ̀tọ̀ ni. Àyè pà ń sọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ ni pé ọmọ àfáà wa ni. Ọ̀tọ̀ ni pé ọ̀rọ̀ ẹ̀sìn ni. Pé ọmọ àfáà wa kan bọ́ta, bó ti yé ọmọ àfáà wa ló wíhun, bó sì ti yé àwa náà là ń wí. Kò sì sí pé túláàsì ni pé ọ̀rọ̀ gbọ́dọ̀ yé ọmọ àfáà ju ọmọ kéwú lọ, tàbọ́rọ̀ gbọ́dọ̀ yé ọmọ kéwú ju ọmọ àfáà lọ. Bó ṣe wọ́lọ́ ni ó ṣe pín nǹkan rẹ̀. Àdánwò tá a ní ni pé personality la fi ń gbọ́rọ̀ lọ́dọ̀ àwọn èèyàn. A kì í tẹ́tí sọ̀rọ̀ ká lo knowledge. Ìkan nínú tán mú wá rẹ̀ o, tí wọ́n ló para wọn rẹ̀ o. Ṣẹ́yìn náà rí fún para wọn rẹ̀ báyìí nísìn? Mo fẹ́ wago ní 6:30. A sì ní tẹ̀fsíìrù lọ́la, ó tún di Sátidé. Ṣé wọn pé mo sọ pé àwọn òfin méjì ni násìkò ń ṣiṣẹ́ lára ẹ̀? Násìkò ń ṣiṣẹ́ lára mu'jizatul anbiya. Tánàbì kan bá ti lọ, mírèkù ẹ̀ ti lọ. Ànábì mi ò tún dé, mírèkù tí ẹ̀ ní ó tún kù. Tí ìyẹn bá lọ yóò tún lọ, Kùránì nìkan ló kù. Òun ti nàsáhà gbogbo àwọn mu'jizat. Násìkò ẹlẹ́ẹ̀kejì náà ni násìkò tó ń pa àwọn òfin kófin táwọn ẹni ìsáájú fi dera wọn pẹ̀lú ìnira nínú ẹ̀sìn. Kìí ṣe pálù Kùránì ní ń pa ọ̀rọ̀ ọ̀nú ara wọn rẹ́. Ṣe àwọn pé mo ti mú kan wá nínú tán parẹ́? Èyí tó fún ìní pé tẹ́ ẹ bá gbọ́ mi, Báíbùlù náà fi pa Kùránì rẹ̀. A jẹ́ kí ìyẹn di Sátidé, wallahi. Ọ̀rọ̀ Bíbélì ni wọ́n lọ mú wá, wọ́n wá pè ládìísù, wọ́n wá fi pa Kùránì rẹ̀. Wọ́n wá ń pè yíò ní násíkù tìláwà, pé wọ́n ti pa òfin yẹn rẹ́. Wà baqiya al-hukmu, àmọ́ ìdájọ́ yẹn ṣe kí ni ó ṣẹ́kù. Láyà tẹ́ ní rí áyàtà rínú Al-Qur'an, wọ́n ní yí wọn ò wúlò mọ́. Èyí tí ò wá sí ń bẹ̀, wọ́n lọ import ẹ̀ wá, wọ́n fi yẹn parẹ́. Mi ò ní mẹ́nubà yẹn lónìí. Àmọ́ jẹ́ ń kọ́kọ́ sáré sọ nípa násíkù tó dàrú mọ́ àwọn èèyàn lọ́wọ́ tí òye wọn, jẹ́ ń sọ ẹyọ kanú rẹ̀. Káwà wọnú ẹ̀ tààràtààrà lọ́jọ́ Sátidé. Ẹ̀pá ti rọ́rọ̀ obìnrin tí ń ṣe nǹkan oṣù, èyí tákùtà rìnrìn. Alẹ́ jẹ́ ká fi ẹ̀sìn padà sọ́dọ̀ ọba tó lẹ̀sìn rẹ̀. Náà, ó rí pé Al-Qur'ani tí mo kà, pé alladhina yattabi'una an-nabiyyal ummiyya, àwọn tí wọ́n ń tẹ̀lé ànẹ́bì tí wọ́n pè ní an-nabiyyu al-ummiyya, ànẹ́bì tí ó ka ìwé òfin ẹ̀sìn kankan rí láyé.
Ó ní yajidunahu maktuban indahum fi Tawrati wal Injil, torí pé wọ́n rí nínú àkọọ́lẹ̀ lọ́dọ̀ wọn pé ń bẹ bẹ́ẹ̀ nínú Tawratu, nínú Injil, pé yuhillu lahum at-tayyibat. Ànábì yóò dé, yóò ṣe àwọn nǹkan ẹ̀tọ́ táwọn pè léèwọ̀ fúnra wọn, yóò sọ dẹ̀tọ́ fún wọn, yóò jẹ́ kán wọ́n pé halal ni. Wa yu'arrimu alayhim al-khaba'ith, gbogbo nǹkan burúkú tí wọ́n sọ dẹ̀tọ́ fúnra wọn, yóò jẹ́ kó yé wọn pé èèwọ̀ ni. Wa yada'u anhum israhum, gbogbo àwọn òfin tí ò ní jẹ́ kí èèyàn gbádùn ayé yóò gbé kúrò lọ́rùn wọn, wal aghlala, àtàwọn àjàgà tí ò ní jẹ́ káyé nítumọ̀ fẹ́ dá, yóò gbé kúrò fún wọn. Jẹ́ ká wá lọ nínú ẹ̀. Alákọ̀ọ́kọ́ tí mo kàn fẹ́ sáré mú wá, ìjọ Ànábì Muhammad ló wá ṣe rọ́fún olè ìsírì wal aghlal tó wà lọ́rùn àwọn tàná. Nínú àgùlálù tí ń bẹ lọ́rùn wọn náà ni pé fàkánà idha asaba an-najsu thawba ahadihim la yutahhiruhu aw la yuthiruhu. Tí ẹ̀gbin bá bọ́ sáṣọ ẹnìkan nínú wọn kánàbí ó tó dé, wọn ní fọ̀, bal yaqta'u thawba, wọ́n ó gé aṣọ yẹn ni. Ṣọ̀gbẹ́ lọ́dọ̀ àwa ní ìsìngbà náàbí dé, tẹ́gbin bá bọ́ síbì kanú ara, yálà ẹ̀jẹ̀ menstruation ló bọ́ síbẹ̀, yálà àtọ̀ ló bọ́ síbẹ̀, yálà ìtọ̀ ló bọ́ síbẹ̀, yálà ìgbẹ́ ló kán síbẹ̀, ẹnu ibi tó kán sí yẹn láàwọ̀ náà láṣẹ kí ni o, láàfomi sí, láàṣan ẹ̀gbin yẹn kúrò, á ṣe ìsáàlà rẹ̀. Lọ́dọ̀ tàwọn, wọ́n ní òfin pé ẹ fomi sí, àwọn ó gé àyè ibẹ̀ yẹn, sọ pé wàhálà ńlá ni, wọ́n ó gé bẹ̀ kúrò lára aṣọ. Táàsì rẹ̀ gbà wá àdísù tó wá bẹ́ẹ̀ fi riwayatil Imam Ahmad wal Hakim, tí gbólóhùn yẹn wá min àdísì Àbí Musa al-Ash'ari radiyallahu anhu qala, tó sọ pé qala Rasulullahi sallallahu alayhi wa sallam, ó là nábì jẹ́ kó yé wa pé kana banu Isra'ila idha asaba thawbu ahadihim al-bawl. Ó láwọn banu Isra'il ká nábì ó tó dé, tí ẹ̀gbin bá bọ́ sáṣọ ẹnìkan nú wọn, qaradahu bil miqradi, wọ́n wá bíléèdì tàbí abẹ tí wọ́n fi máa gé nǹkan, wọ́n gé bẹ̀ yẹn kúrò, wórú wàhálà kan kó bára wọn. Ànábì ló wá dé lójú oyè ọgbà kò ní ìdíkẹ́ ẹgẹ̀ ẹ mọ́ ṣanbẹ̀ nìní, ẹ̀gbin yẹn ti kú òmẹ́, ibi mélòó lẹ fẹ́ gẹ́nu aṣọ? Wà indal Yahudi, lọ́dọ̀ àwọn Yahudi ṣe mọ̀pọ́kùnrin nù, kánàtìl marha idha hadot, tóbìnrin Yahudi bá ń ṣe nǹkan oṣù ká nẹ́bí ó tó dé, lam yuhakiluha, wọ́n ní bá jẹun, wọ́n ní bá jẹun, wà lam yusakinuha, wọ́n ní bá sunú lé papọ̀, wọ́n kò lé fún. Wọ́n ní bá gbénú lé kan àtàjá àti sáré àtùnà, àfìgbà tálùkùránì dé bá wa, tánàbí dé wà náà sàkátí hádá, Islam ló wá palẹ̀ yẹn mọ́. In tó ń pè ní nasikh wà mansukh nìyẹn, kìí ṣe àwọn nùsúsù tá ń rí inú Alkùránì ní nasikh àti mansukh ń bá ṣiṣẹ́. Àyè méjì ní ti máa ṣiṣẹ́, a máa ṣiṣẹ́ lára mírẹ́kù ànábì kan sí ànábì mi, a sì máa ṣiṣẹ́ lára dídé tá ànábì dé yìí, àwọn ìnira kan táwọn èèyàn ti fi àìmọ̀ kan gbé bọ́ra wọn lọ́rùn tí wọ́n lérò páwọn ń ṣẹ̀sìn, ẹ̀sìn ó tú kúrò lọ́rùn wọn, wọ́n sì ní sinmi. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ lónìí. Àmọ́ ká wá níyàn pé áyà tán mú wáyìí, èyí yóò pa èyí rẹ̀ o. Kódà níbi tọ́rọ̀ kìíní tí Ọlọ́run ní kí n ranjú mẹ́dé, tẹ́ ẹ bá fún mi ní áyà kan nísìn, mo lè mú áyà míì wá tá a lè sọ pé a máa fi nullify rẹ̀ pẹ̀lú làákàyè tí ó sì nullify rẹ̀.
Ọpọlọ lásán làwọn Yahudi gbé wá láti fi jẹ́ kí Islam ó mẹ́hẹ lọ́wọ́ wa tí ò ní pé dọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sì kì wá nílọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Ó ní lan tarda ankal yahudu wala nasara hatta tattaba'a millatahum. Ìwọ Ànábì gbọ́ o, lan tarda ankal yahudu wala nasara. Yahudi àti nasara wọ́n ní fẹ́ràn rẹ̀, wọ́n sì ní rí ọ léèyàn pàtàkì pé àìyàn rí, hatta tattaba'a millatahum, àfi tó bá bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé ronú wọn, àgbékalẹ̀ wọn, ìfẹ́ wọn. Ọlọ́run ní kúl wájó yé wọn yí pé inna hudallahi huwal huda. Alkùránì yìí òun náà ni mọ̀nà tó wá látọ̀dọ̀ Ọlọ́run, ìmẹ́lẹ̀ tí èèyàn máa fi tàn ní òkùnkùn tí ó sì ríran lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó wá kí ànẹ́bì nílọ yí pé wà láyé ní tàbáǹtà àwa àhùn, àmọ́ tó bá lọ tẹ̀lé fẹ́ ẹnu wọn pẹ́rẹ́, èyí táwa ń tẹ̀lé lónìí, láyé ní tàbáǹtà àwa àhùn, tó bá tẹ̀lé tí wọ́n fẹ́ yẹn, ba'da alladhi ja'aka minal ilmi, lẹ́yìn tí mo sọ̀kalẹ̀ sínú Alkùránì, ma laka minallahi min waliyyin, níjọ́ tí n bá fẹ́ fìyà jẹ ọ́, ò ní rẹ́ nìkan tó lè gbà wọlé, wala nasiri, ó sì ní rẹ́ nìkan tó lè ràn ọ́ lọ́wọ́ pé ànábì Ọlọ́run ò tó bẹ́ẹ̀. Ta lólúwa rẹ̀? Àlọ́lọ́run tó máa lè rí ìyà sáwọn ànábì Ọlọ́run. Àwa tá a kù ní ìsìn ni ìyà ò bà lẹ́rù mọ́, là ń kọwọ́ bọnú Al-Kùránì bó ṣe ń wá. Alẹ́ máyà kan wá tọ́lọ́run sọ pé áyà yìí mo fi pa áyà yìí rẹ́, tàbádìí sùn nàbí sọ pé áyà yìí ó pa áyà yìí rẹ́, kò sí. Tàbí sàábà kan tó ní mo gbọ́ lọ́dọ̀ ànábì pé ànábì sọ fún mi pé áyà yìí ó pa áyà yìí rẹ́, yàtọ̀ sẹ́kọ̀ọ́ tó kọ́ lọ́dọ̀ Kábùl Ahbar, tó dọ́dọ̀ Búnà Abbas, tó dọ́dọ̀ Àbí Huraira, tó wá kárí àwọn sàhábà alkirami tó wá sọ dẹ́sìn, táwọn yẹn wá ń tọwọ́ bá Al-Kùránì, wọ́n wá ń parẹ́ lọ, ẹnu wọn ò tún wá kò sórí áyà tó parẹ́. Different numbers, wọ́n fẹ́ ní different number tó 10. Àwọnú ẹ̀. Olúwa Ọlọ́run, mọ́ ṣe lé ìláwì mọ́, mọ́ sì ṣe lágbọmọ fáwa náà. Èyàn gbọ́dọ̀ jẹ́ kẹ́sìn yé wọn, má jẹ́ kán tàn ọ́, má jọ bẹ̀sìn rẹ jẹ́ o. Èyàn lọlẹ̀ Lárúbáwá lọ kéwú, kò ní kó gbọ́ original nǹkan wálé o, torí fake náà ń bẹ. Gbogbo ń tàà ń rà tí wọ́n ń pè ní fake yìí, wọ́n máa ń import ẹ̀ wá Nàìjíríà náà ni o. Èyí tí wọ́n ń ṣe ńlẹ̀ yóò tó fake tí wọ́n ń kó wá o. Ọmọ Nàìjíríà ó lọ China ni, yóò sì sọ́rún tó fẹ́, quality tó yẹ kó jẹ́, wọ́n sì ṣe fake fún, yóò máa kó bọ̀ yà yín. Tó bá sì fẹ́ sọ̀rí yìí náà, kódà fake epo ń bẹ. Gbogbo àwọn nàṣẹ̀káàtì tí wọ́n mú wáyìí wà mọ̀nsùkáàtì wọ́n yìí, fake ní o, kò ní NAFDAC lọ́dọ̀ Ọlọ́run. In tí ò bá sì ní NAFDAC lọ́dọ̀ Ọlọ́run, béèyàn bá gbà lẹ́sìn kò lè rọ́nà lọ́dọ̀ Ọlọ́run. Torí bẹ́ẹ̀ mo ṣàdúrà fún gbogbo wa, Ọlọ́run jẹ́ ó dá fún wa, kó ṣe ràn wá lọ́wọ́, kó gbọ́rọ̀ wá sẹ́sọ̀. Nígbà táwa kéré, táwọn àfáà wá ṣàdúrà fáwọn bàbá tó bí wa, ó kéré tán lọ́dún kan, bàbá mi máa pe àwọn àfáà jókòó tí wọ́n máa ka Al-Qur'an, ó kéré tán 8 tàbí jókòó 10, tí wọ́n sì máa pẹran fún wọn, tọ́jú wọn gan. Wákàkẹ́ ni wọ́n wá máa dá ìgbà náà, wọ́n ní adúpẹ́ fún Olúwa tó fi Kùránì dá wa lọ́lá. Adúpẹ́ fún Olúwa tó fi Kùránì dá wa lọ́lá. Kùránì lọ́lọ́run fi dá wa lọ́lá o. Gbogbo nǹkan tó kù tó ń wò yẹn o, kò sọ́lá mẹ́ o. Sọ pé ní ìsìn àfikẹ́mi náà máa dúpẹ́ pé mo dúpẹ́ fún Olúwa tó fi Kùránì dá mi lọ́lá. Mo dúpẹ́ fún Olúwa tó fi Kùránì dá mi lọ́lá. Ìyẹn náà tó kú ọ̀nà máa sọ pé a dúpẹ́ fún Olúwa tó fi Kùránì dá wa lọ́lá. A dúpẹ́ fún Olúwa tó fi Kùránì dá wa lọ́lá. Ọlá tó sì fi dá wa náà là ń ṣe yìí. Kọ́lọ̀ mọ́ sí gba ọlá náà kó lọ́wọ́ wa, Kó wá bá wa fi àrísìkí pẹ̀lú rẹ̀, kó bá wa fọlá pẹ̀lú ẹ̀, ìgbàláyè, mímọ̀ ṣe, mímọ̀ wí, mímọ̀ sọ, àsọbádé, àsọyé. Mọ́ wàá gbàgbé, kò sí bó ṣe lè máa sọ tó, kò sí bó ṣe lè yé tó, Ọlọ́run ò ní fi yé àwọn kan. Tọ́lọ́run fúnra ẹ ti ròyìn wọn pé lahum qulubun la yafqahuna biha, làákàyè tá a fún wọn kì í gbọ́rọ̀ yìí. Tó lè yóò yé wọn o. Níjọ́ Musa ń lọ ọ̀dọ̀ Fìràún, orí tó tọrọ ní Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu qawli waj'al li waziran min ahli Haruna akhi ushdud bihi azri wa ashrikhu fi amri kay nusabbihaka kathira wa nadhkuraka kathira. Ó ní yafqahu qawli, ṣé ogun wọn lọ̀rọ̀ ẹ̀yẹ tó wáyé? Tó ń tí bọ́lọ̀ ń ṣe sọ pé qala qad utita su'laka ya Musa. Ó láti fún ọ ní tó béèrè yẹn. Ṣé ń gba Musa wá dọ́dọ̀ Fìràúnà? Kí ló tọ́rẹ̀ òye Fìràúnà? Kí ló tọ́rọ̀ rẹ̀ òye àwọn kan? Ó má ronú pé tó bá sọ̀rọ̀ yóò yé gbogbo ayé, yóò yé àwọn kan, kò ní yé àwọn kan. Tó lọ́lọ́ ń parí ẹ pé fariqan hada wa fariqan haqqan alayhim dalalatu. Àwọn kan wọ́n mọ̀nà, àwọn kan túláàsì ní kan sọnù. Wọ́n sọnù. Àmọ́ Ọlọ́run má jẹ́ á pẹ̀lẹ́ ní tí ó sọnù. Lànàbì fi máa ń ṣàdúrà kan, yóò ní Allahumma, ìrẹ́ Ọlọ́run ọba o, arzukuna al-haqqa haqqa, jẹ́ ká mọ òtítọ́ lótìtọ́, fi mọ̀ wá, wattiba'a, ká sì lè máa tẹ̀lé. Ìyẹn ni pé Allahumma arina al-haqqa haqqa warzuqna ittiba'a wa arina al-batila batila warzuqna ijtinaba. Já mọ̀ òtítọ́ lótìtọ́, wá fún wa lẹ́mìí tá máa fi gba òtítọ́ yẹn, tá máa fi lò. Já sì mọ irọ́ nírọ́, ká mẹ́tàn lẹ́tàn, wá fún wa lẹ́mìí tá máa fi jìnà sí pé èyí o, ẹ̀tàn ni. Ọ̀rọ̀ Ọlọ́run tó ti pé, kẹ́nìkan á máa yọ ègé tí kó máa ní eléyìí, ó pa eléyìí rẹ́, eléyìí, ó pa eléyìí rẹ́. Ọlọ́run ò ní jẹ́ á parẹ́ o. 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 Subhanallah wa bihamdi, subhanallah. Subhanallah wa bihamdi, subhanallah. Káwí lẹ́ẹ̀kan sí pé subhanallah wa bihamdi, subhanallah. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحمل علينا إصرا لا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. Gbogbo àwọn tí wọ́n ń wò wá lórí ayélujára, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín, kó bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀, kó bá wa ṣe dáadáa fún yín látọ̀dọ̀ àfáà wa àgbà, àfáà àgbà al-Imam al-Sheikh Abdul Fattah Zakaria, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Àfi kí gbogbo àwọn tí ń bẹ ńbẹ̀, Ọlọ́run bá wa kí wọn, kó bá wa ṣe dáadáa fún wọn. Come to Islam kárí gbogbo wa, ọlọ́mọdé àtẹ, ọlọ́mọdé àti in tí ó dé tá sọ páṣì Islam mọ́májì ó wọlé tọ̀ wá, ṣàánú fún wa. Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim.
آمين. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله. Má ṣe láṣẹ máa, má ṣe láṣẹ máa. Ọlọ́run jẹ́ ṣe púpọ̀ láyé kó má fi.